Lẹ ti ń bọ̀?
Ah, ọ́fíìsì náà, irú question.
Ọ́fíìsì èwo lẹ ti ń bọ̀? Láti aago mélòó tẹ́tí lẹ́ tẹ́tí pè mí pé ẹ ti ṣe tán níbi iṣẹ́? Ẹ ṣẹ̀ wá ń bọ̀ lẹ́sìn, ẹ wá sọ fún mi pé ọ́fíìsì lẹ ti ń bọ̀, ẹ dẹ̀ fẹ́ kí n gbà pé ọ́fíìsì lẹ ti ń bọ̀.
Traffic ni.
Traffic wo ló mú yín? Irú traffic wo ló mú yín? Láti aago mélòó tẹ́tí pè mí?
Láti island sí mainland tó yẹ kí n dé 5, mo dẹ̀ dé 5:30. Kí wá ní?
Láti 4 o'clock tẹ́tí pè mí pé ẹ ti ṣe tán níbi iṣẹ́. Ẹ wá ń bọ̀ ní 5:30, ẹ wá ní pé ẹ ṣe bí 5:30. Odidi 1 hour 30 minutes lẹ́ fi rìn. Ẹ wá sọ fún mi pé kí ni gbogbo wàhálà tẹ́mi kóra mi sí? Ìrìn tó ẹ máa fi 20 minutes rìn, ẹ wá sọ fún mi pé ẹ 30 minutes péré ni.
Ẹ má bínú, má bínú.
Ẹ má sọ mi pé kí n má bínú jàre. Kí n má bínú yẹn gangan ló máa ń bí mi inú. Kí ló dé tẹ̀ ń wò àgbàyà? Ẹ sọ mi pé kí n má bínú, kí lẹ̀ bẹ̀ mi pé kí n má bínú fún?
Kí ló lè tó yẹ?
Kí ló lè bí báwo?
Ó dà, màá sọ fún àwọn traffic management lọ́la kan do better.
Èmi lẹ ń lo àṣàmọ̀ fún, èmi lẹ ń lo ẹ̀dà ọ̀rọ̀ fún. Ẹ má pàṣàmọ̀ fún mi rárá. Ẹ má lo ẹ̀dà ọ̀rọ̀ fún mi. Èmi lẹ sọ fún pé máa pe traffic, pé kí ni, pé kí ló ṣẹlẹ̀, pé ẹ lọ odidi 1 hour 30 minutes rìn láti island débi báyìí. Ẹ jọ̀ọ́ o, ẹ má sọ mí lẹ́nu o, ẹ má sọ mí di àjẹ́. Mi ò ń ṣàjẹ́, èmi ò ń ṣàjẹ́. Àjẹ́ ló ń bẹ̀ lẹ́bẹ̀ burúkú tẹ̀ ń bẹ̀ mí yìí.
Ó dà, mo ti gbọ́. Mo ti gbọ́.
Ẹ má fọwọ́ kàn mí jáde, ẹ má fọwọ́ kàn mí. Mi ò mẹ́ṣẹ̀ tí mo ṣe gan pàápàá. Kí ni nǹkan tí bá ṣe gan? Èdè yọ̀ mí jẹ, èdè yọ̀ mí jẹ kiri inú ilé. Ọlọ́run, kí lẹ̀ṣẹ̀ tí mo jẹ? Ta ni mo ṣẹ̀ tí ò lè dáríjì mi? Àtọmọkùnrin yọ̀ mí jẹ báyìí. Ta ni mo ṣẹ̀ gangan? Ta ni mo ṣẹ̀ gangan? Ẹ má bẹ̀ mí, ẹ má bẹ̀ mí, ẹ má bẹ̀ mí. Ọlọ́run, mo tún ní kí fàgbàlagbà, fàgbàlagbà tún fún mi lọ́kàn balẹ̀. Àgbàlagbà ló fi 1 hour 30 minutes fìrìn láti island débi. Ta ni mo ṣẹ̀? Ọlọ́run, dáríjì mi tí bá ṣe. Ọmọkùnrin yìí fìtìnà tì mí. Kí ló dé? Mo ní yín lára àbí? Àbí mo ti kó sínú yín, mo ń jẹ́ kí inú yín máa ru? Mo fẹ́ fa high blood pressure fún yín. Ìyàwó burúkú ni mí, òun ni mo ṣe complain, mo ti lè complain jù àbí? Mo kú ní ìfẹ́ pa mí. Mo fẹ́ pa mí, mo fẹ́ gbẹ̀mí mi, wọ́n ṣàfẹ́ kí n kú. Bíbí náà yóò mi jẹ́.
Traffic yẹn better lọ.
Slow. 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 Kú ni bòdá ìgbà lọ, kí ló ṣe yín? Ẹ súnmọ́ bíbá ìjà rè.
Kí ló dé? Wọ́n bẹ̀rẹ̀ tiẹ̀ nìyẹn, kí ló ṣẹlẹ̀?
Ẹ wọ, ẹ wá ṣí gate fún mi, mò ń lọ sọ́jà.
Ó lọ sọ́jà?
Ẹ.
Kí wá ṣí géètì fún ẹ ló wá ń pariwo slow, slow, slow. Ibo ló dáa? Wá ṣí géètì jàlẹ̀ kan pa. Ibo ló dà?
Mò ń lọ sọ́jà.
Ó lọ sọ́jà, kí ló fẹ́ lọ ṣe lọ́jà?
Kí náà lọ ń ṣe lọ́jà?
Àìmọye ẹlòmíì lọ ra aṣọ lọ́jà, ẹlòmíì lọ ń gbọ́mọ lọ́jà. Ṣé wọn kàn máa ń gbọ́mọ lọ́jà?
Ó dáa o, mo fẹ́ lọ ra nǹkan ọbẹ̀.
Nǹkan ọbẹ̀? Ó máa ra ta nìyẹn o, àti tòmátò.
Ṣé máa ra ta? Ṣé máa ra tòmátò tí mo fẹ́ lọ ra nǹkan ọbẹ̀? Kerosene ni màá rà, òun náà fi ń sebẹ̀.
Ẹ ṣé wọ́n tún máa lo kerosene ni? Anyway náà, ó tiẹ̀ ní nǹkan tó fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀.
Ẹ wọ, ẹ wá lọ ṣí gèètì fún mi.
Ó ní ọ̀rọ̀ tí mo fẹ́ béèrè lọ́wọ́ ẹ tẹ́lẹ̀.
Kí ni?
Mo wá rò pé mi ní mo ti ń bá ṣe tán tẹ́lẹ̀, màá bá ẹnu lé bàbá tó ti rí pé o dẹ̀ ti ń lọ ẹ̀sìn. Ẹ mo ṣàkíyèsí pé ọ̀gá àti ìyàwó wọn, mò ń gbáriwo láàárọ̀ yìí gbúgbúgbú. Ah, mo wá wò pé kí ló tún ṣẹlẹ̀ báyìí? Kí ló tún dé? Ṣé kò ṣe pé wọ́n ń jà?
Slow, slow. Ìgbà tẹ́ ti dá mi dúró tí mo ní kí á lọ ṣí gèètì tẹ́ ì dá mi lò, mo ti mọ̀ pé ọ̀rọ̀ tí ò lọ́pọ̀lọ́ lẹ fẹ́ sọ. Ìgbà mi ẹ̀kan máa ń wà bí ẹni tí ò ní sense. Kí ló dé?
Pé mi ò gbọ́.
Ẹ nà àwọn ẹ máa ń wà bẹ́ẹ̀.
Ah, tiẹ̀ pọ̀, mi ò gbọ́.
Ok, ṣé tí ọ̀gá àti ìyàwó wọn bá tiẹ̀ wá ń jà ń sìn, ṣé ẹnu tèmi ni kò ti wá gbọ́ pé ọ̀gá o àti ìyàwó wọn o, wọ́n jà o láàárọ̀ yìí o, wọ́n da gbogbo lérú o, ṣe iná bẹ̀rẹ̀ sí ní pariwo, Ọlọ́run ní kí ọ̀gá fi sùúrù sí o, gbogbo ẹ̀ ò bá dàrú o, ṣẹ́nu mi náà bá ti gbọ́rù nǹkan bẹ́ẹ̀ yẹn?
Kó ṣẹnu ẹ.
Ẹ ṣé wọ́n fi ṣẹ́ rán mi tí màá fi wá sọ fún yín?
Òótọ́ ni wọ́n fi rán ẹ, èmi gan mo gọ̀, mo gọ̀.
Ẹ wọ, ẹ ṣọ́ra yín o, ẹ má kó bá mi inú ilé yìí o, jẹ́jẹ́ mi ni mo wà o, ẹ ṣọ́ra yín o, ẹ wá ṣí géètì fún mi mọ́ lọ.
Kò ṣẹnu ẹ láti máa gbọ́.
Wọ́n ṣe máa gbọ́ lẹ́nu mi. Ẹ ṣí géètì.
O ti gbọ́.
Mo máa wádìí, mo máa tẹ́tí sí kíní káàkiri.
Má bínú, má bínú. Tiẹ̀ pọ̀. Má bínú. Ìrọ̀ ọmọ tó gbọ̀ tó tiẹ̀ pọ̀ yìí. Oníṣẹ́ náà ti máa gbọ́ pé ọ̀gá àti ìyàwó wọn ń jà.
Lè dábẹ́ yẹn náà. Yes, èmi gan, I would love to. Ẹ ṣiṣẹ́ yẹn débi kan kí n wá inspect ẹ. Yeah. Okay. So kí làwọn problems tó wà tí ta tó lè sáré bá yín resolve? Sọ fún Helen pàápàá pé kó tètè wrap up àwọn account ẹ̀. Kó náà get àwọn kìíní ẹ̀ ready, gbogbo report yẹn, so that màá lè ka gbogbo ẹ̀ pọ̀. Tí n bá wá, mò ń bọ̀. No, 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 ìwọ kọ́, mo bá ìyàwó mi sọ̀rọ̀ ń bí ni. Okay, okay, jẹ́ á sọ̀rọ̀ later then. Jẹ́ kí n dáhùn, jẹ́ kí n dáná, jẹ́ kí n dáná.
Hello? Hello? Ẹ ti sọ fún ọ pé tó bá ti gbóhùn mi kó máa pa fóònù àbí? Òun sáré cut fóònù lọ́wọ́ àbí? Ó ti gbóhùn mi, ẹ ti jọ mọ nǹkan tẹ́jọ sọ fúnra yín. Tó bá ti sọ̀rọ̀, ìwọ ṣáà cut fóònù àbí? Ṣé bẹ́ ṣe ṣe nìyẹn? Bẹ́ ṣe ṣe é sì nìyẹn àbí? Ẹ máa bóbìnrin sọ̀rọ̀ lórí fóònù. Ẹ ń fi bedroom voice ẹ fi bóbìnrin sọ̀rọ̀ nígbà tẹ́mi wà ní kitchen, tẹ́mi ń yáná tí mò ń dáná fún yín. Ẹ sáré gba fóònù kí má bàa wo nọ́mbà, èmi ti gbóhùn ẹ̀ already, mo ti ní kóbìnrin lẹ̀ ń bá sọ̀rọ̀.
Owó obìnrin báwo? Mo kàn béèrè Helen. Helen ní secretary ọ̀rẹ́ mi tí mo bá sọ̀rọ̀.
Kò ní dá fún Helen, ayé Helen máa bàjẹ́ ni. Tẹ́mi àti yín bá wà nulẹ̀, ẹ máa lóhùn òkè, ẹ máa fi bẹ́ẹ̀ mi sọ̀rọ̀. Ẹ bóbìnrin sọ̀rọ̀ lórí fóònù sí àwọn àlè yín, ẹ̀yin lóhùn bedroom voice.
Ọ̀rẹ́ mi tá a jọ ń ṣe project ni mo bá sọ̀rọ̀. Mo dẹ̀ sọ pé Helen ní secretary.
Ayé Helen máa dàrú ni, ayé ẹ̀ máa rún jégéjégé ni. Bí electric plane ṣe ń gba orí wáyà kọjá, bẹ́ẹ̀ ni ayé Helen ṣe máa rí, ó máa máa dán ni. Kí lẹ̀ rí lára Helen? Kí ló wà lára Helen tí ò sí lára mi? Kí lẹ̀ ń wá kiri?
Mi lọ́ọ̀bì kankan.
Ẹ lọ́bi kankan. Ẹ̀yin ò lé Helen kiri, kò sí wàhálà. Ah, ṣé tí ẹ wá rí oúnjẹ tí mò ń sè yẹn, mi ò sè mọ́ o. Bẹ́ẹ̀ ni. Ẹ lọ pe Helen yín, ẹ jẹ́ kán gbóúnjẹ wá fún yín. Mi ò lè wá máa yáná nígbà tí Helen nìkan tó máa jẹ gbogbo orí ọ̀fẹ́ kan tèmi bá sè, ó wà ń kọ̀rọ̀ kan, èmi ò yáná mọ́. Ẹ jókòó yìí.
Ṣé mi wà ní jẹun ni?
Ṣebí?
Kí ni wọ́n á jẹ báyìí?
Kí lẹ máa jẹ? Ebi ń pa yín. Ẹ pe Helen, bóyá tẹ̀lé gbóúnjẹ wá fáwa méjèèjì. Ẹ pè é, ẹni kó máa gbóúnjẹ bọ̀.
Kí ni gbogbo tó Kí ló ń ṣe wo eléyìí fún báyìí?
Ah, ebi tiẹ̀ ń pè mí gan.
Ok, kọ́kọ́rọ́ mọ́tò mi ẹgbẹ́ mi náà.
Kọ́kọ́rọ́ mọ́tò kí lẹ̀ ń wá? Ibo lẹ̀ ń lọ?
Bẹ́ẹ̀ lọ oúnjẹ jẹ ni.
Oúnjẹ burúkú wo lẹ̀ ń wá jẹ? Níbí ilé yìí, ibi lẹ̀ máa wà. Àṣẹ bẹ́ẹ̀ tí mọ̀ mi lánàá kó tó dé ní. Ẹ níbi kankan lọ tí mo dúró yìí, bẹ́ẹ̀ ni màá wà. Ẹ pé Helen yẹn ní kó máa bọ̀ kó gbóúnjẹ wá fún iṣẹ́ rùn bà ní. Kò lè mójú kò mí. Níbí la máa wà tá máa ti mójú kojú. Bẹ́ẹ̀ ni, à á fi àyàluyà gan pàápàá pẹ̀lú. Kó máa bọ̀, kó máa gbórí láyà bọ̀. Helen, ẹ wò ó, níbi tí bá bá Helen fàdé, ó máa di li hẹn. Ẹ ti gbọ́ rí, àwọn Chinese ló ń jẹ́ bẹ́ẹ̀. Àjọ kó sí ṣùpàṣù ni, máa fojú ẹ̀ hàn èèmọ̀, ẹ̀yin ibo lẹ̀ ń lọ? Níbí la máa jọ wà, máa fojú ìhàn àtàlátà bàbà làrúbá.
Mi tẹ lọ.
Ẹ má lọ, ẹ dúró bí. Ẹ̀yin báwo? Kí ló dé tí mi ṣe ní delete wọn? Nǹkan tó ń bá mi sọ, nǹkan tó ń bá mi sọ gangan ni kò yé mi.
Delete orúkọ kúrò lórí fóònù.
Kí ni àti orúkọ obìnrin ṣe lórí fóònù?
Àwọn colleagues mi dáadáa tó.
Ẹ má fi lù mí jàre, mo mọ̀ ọ́ jẹ. Àwọn colleague olórí burúkú wo nìyẹn? Ẹ̀yin á máa sọ oríṣiríṣi orúkọ obìnrin sórí fóònù. Ẹ wá ní colleague ni. Ẹ jọ, iṣẹ́ wo lobìnrin ṣe fún yín tọkùnrin ò lè ṣe? Kí ló tẹ̀ ń gbọ́ obìnrin síbi iṣẹ́?
Kí ló ń ṣe máa tó àwọn Mrs. Fájẹ́mi lókun mi sí àwọn ojú.
Kò ní dá fún Mrs. Tẹ̀mẹ̀lú, kò ní dá fún Mr. Lágbájá. Tẹ́wọ̀n yìí kẹ́kọ̀ọ́ Mr. Kàfàṣà, Mrs. Kàfàṣà síbẹ̀. Màá ní ìlú tí gbogbo wọn dànù, ẹ̀yẹ tún lọ pé sí. Ẹ ti rí, ẹ ti rọ́ọ̀dẹ̀, ẹ ti rí dìdìrì. Kí ló dé?
Go, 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 get out.
Kí ló ṣẹlẹ̀ gbọ́ngàn náà? Kí ló tó jẹ́ òkú sí kò kí náà lágbárí ẹ̀? Ìwọ kí wọ́n situation kan tó máa bọ̀ wá sọ̀rọ̀ ni. Bẹ̀rẹ̀ kí ló mọ̀ bí ẹ̀? Bẹ̀rẹ̀ kí ló mọ̀ bí ẹ̀? Ọ̀dẹ̀ òṣì ẹ̀rí bó ṣe yí kiri. Àmọ́ tó tún léwọ̀ náà lọ. Ìwọ ẹ wò àbí ẹ tún ti wò yẹn náà. Àmọ́ lé lọ. Gbọ́, o ti wọ spaghetti, o ti wọ ṣì káàkiri nínú ilé. Ìwọ ṣí gbogbo ara lẹ̀, oyin sọ́kọ tèmi lọ́rùn àbí? Dádì ìwọ ẹ̀. Omi gbóná ni màá fi mú ara ẹ̀ yẹn fún ẹ. Ìwọ máa wòran.
Àwa di mélòó?
Kí ló kàn yín?
Number 5.
Bọ́ọ̀mù mi mo lè lé 10 lọ. Ṣèbí mi mo ní inú èmi. Àrà tó bá wù mí ni mo lè dá ń bí. Ẹ̀ ń wọ ọmọ ọ̀dọ̀. Kò sí wàhálà. Ẹ mọ ẹ mẹ́ni tó wò ṣe bójú tèmi ló tẹ̀lé lọ lẹ́ẹ̀kan. Èmi ò lójú tí mo fi rí yín àbí? Ẹ̀yin ẹ ṣàgbé fóònù yín lọ. Ẹ lọ sọ Mrs. Tamedu, Mrs. Lágbájá, Mrs. Kafasha, èmi ni Mrs. Fertilizer, èmi ni Mrs. Ice Water, kò sí ìtẹ́gbẹ́ síbẹ̀ tẹ́mi ò ní delete. Gbogbo ẹ̀ pátá máa delete tẹ́ bá dẹ̀ ṣọ̀rọ̀ ayé fóònù yín adolóògbé sí mi lọ́rùn. Èmi lẹ́yìn fẹ́ fi búrẹ́dì kò lóògbé. Ìwọ tiẹ̀.
Kí ló ṣe lórí kí ni mo wà lára?
Ẹ wo ọ̀gá, sùúrù lẹ máa fi ṣe o. Sùúrù lẹ máa fi tó o. Ẹ ṣáà mọ ọ̀rọ̀ àwọn obìnrin pé wàhálà wa pọ̀. Àti pàápàá gan mi ìmọ̀ ètò ṣe ń fún yín ní gbogbo wàhálà yẹn torí ẹ ń ṣe irú èèyàn bẹ́ẹ̀ yẹn. Tó bá ní pé kí dúró fún yín, pé kí vouch fún yín pé ẹ ń ṣe oníranú ọkùnrin, máa fi oògùn yín gbáre ni. Ẹ ń ṣe oníranú, ẹ ń ṣe oníṣekúṣe.
Wọ́n dẹ̀ máa sọ pé gbogbo ohun tí mi kì í ṣe ló máa fi ń lọ mí.
Obìnrin bá ṣe máa ń ṣe nìyẹn. Ẹ maturity lẹ máa fi tó ṣe gbọ́. Sir, kí tó gbàgbé, admin tẹ ní.
Ẹ ẹ fẹ́ gbà.
Bẹ́ẹ̀ ni sir.
So how far, ṣé ti gbà, ẹ ti rí àwọn candidates?
Bẹ́ẹ̀ ni, a ti shortlist wọn. So màá forward ẹ̀ sí yín.
Yes,
so that ẹ lè pick bóyá the top 10.
That's right.
Then I can schedule interview for them.
That's right. That's right. O ṣé wúrà.
All right, sir.
Thank you.
All right, sir.
O ṣé wúrà.
Má gbàgbé, sùúrù ní kẹ́ fi ṣe o.
Thank you. O ṣé máa jẹ.
Kí ló ń pè ní àṣejù? Ẹni lówó lọ́wọ́ tó sọ pé owó yẹn kò tó òun, ẹni tó ti kọ́lé tó sọ pé lé yẹn kò tó òun, ẹni láyà ní.
Ah, ẹ lọ sà.
Ah, Ṣọlá, báwo ni gan?
Kò bá lè sà.
Pẹ̀lẹ́, àwọn ọmọ mi gan.
Wọ́n wà sà.
Ẹ ṣé everything wà okay?
Ah, a dúpẹ́ sà.
Èwo ló ń ṣe lọ́jọ́ mẹ́ta yìí?
Ah, iṣẹ́ náà mo yín wá sà, mo ò tí ì ríṣẹ́ sà.
Ah.
Bẹ́ẹ̀ ni sà.
O ò tí ì ríṣẹ́?
Bẹ́ẹ̀ ni sà.
Ah ah. Ìyẹn dẹ̀ ṣe díẹ̀ o. Okay. Gbà. Card mi nìyẹn.
Ẹ sà.
Pè mí kó wá rí mi lọ́fíìsì.
Okay sà.
Ẹ kó pè mí kó tó wá o.
Okay sà, màá pè yín sà.
Ẹ kó lè make sure kó bá mi.
Ẹ ṣé gan sà, ó dàbọ̀ sà.
Ẹ bá mi kí mọ́mì ẹ.
Yes sà, yes sà.
Ṣẹlẹ̀ turnover yẹn ni.
Okay, just wá sísàlẹ̀ náà, wá sísàlẹ̀ ká wò.
Okay.
Ó yẹ kó fún wa ní àwọn goods tí wọ́n purchase yẹn.
Good afternoon, ma.
Oh, good afternoon.
Your chairman mo bèrè ma.
Oh, okay, kí lorúkọ yín?
Ṣọlá Adéyẹmí.
Oh, ẹ̀yin ni chairman expect.
Yeah, yes ma.
Oh, okay.
Babe, chairman ti sọ fún mi nípa wọn. Let me take him to his office, then show him around.
All right, that's fine.
Mi ò ní pẹ́.
Má pẹ́.
Mi ò ní pẹ́.
So we can finish this thing.
Yeah, just.
Mo ní láti submit report yẹn ní.
Ó yé mi, after you please.
All right now.
Mo ń bọ̀.
Okay.
Okay, darling. Mi ò fẹ́ gbọ́ pé òun pa lectures ẹ jẹ o. Mo tiẹ̀ jẹ́rìí ẹ náà, ò jẹ́ dójú tì mí, ọkọ mi. It's okay. Daddy ẹ, ìwọ̀n sílẹ̀ at the moment. Ṣé mi ò mọ bẹ́ ṣe máa ń pera yín lẹ́yìn? Tẹ máa yọ èmi kúrò ní setting. Ẹ pẹ̀lẹ́ o, ìyàwó daddy. Ẹ̀yin ò ṣe issue. Just call me and I'll get it done. Okay, darling. All right, màá pè ẹ́ tí bá ti ṣetán, mo lálejò ń sìn. You know I love you. All right, my love. I'll call you later. Yeah, bye. Bye. Ẹ̀hẹ́n, ọ ẹ̀hẹ́n, ẹ̀ Ṣọlá, báwo? Ṣó wà okay?
Oh, okay ma. Mo ní kí wá dúpẹ́ lọ́wọ́ yín pé mo ti bẹ̀rẹ̀ iṣẹ́ yẹn ma.
O ti bẹ̀rẹ̀. Ah, Olúwa ṣeun, àbórí nǹkan báyìí. Ah, ah, ní wẹ́rẹ́ bẹ́ẹ̀ yẹn náà. Ṣòrí ìsìn, ọjọ́ yẹn tí mo ní pé kó lọ rin street wa, pé kò sí ní tí bàbá yìí bá rí ẹ, á fẹ́ bá ẹ sọ one or two things. Orí pé mo rí ṣe. Ká ní kò rí ẹ ń jọ yẹn náà ni, màá tún ní kó tún lọ tún ìrìn yẹn rìn ni. Ó dìgbà tó bá rí ẹ kí n tó ní kó yé rìn kiri ń bẹ̀. That's very good. That's good. So, olóò ti bẹ̀rẹ̀ iṣẹ́ bẹ̀ àbí?
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ẹ̀hẹ́n, mo hope pé o like pay tán fún ẹ.
Wọ́n sanwó gidi ma.
Wọ́n sanwó gidi fún ẹ.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
That's very good. That's very good. Inú mi dùn. Inú mi dẹ̀ dùn pé inú tiẹ̀ náà dùn pẹ̀lú iṣẹ́ tó lọ bẹ̀rẹ̀ ń bẹ̀. That's nice, that's nice. Ẹ̀yin àmọ́ Ṣọlá, wá ní nǹkan kan tí mo fẹ́ kó ṣe fún mi.
Àbí kí ni ma? Kò sí nǹkan tẹ́lẹ̀ kí n ṣe tí mo ní ṣe fún yín. Kí ló gùn mi ṣe tó fara jù?
Lóòótọ́.
Yeah.
Ah! Àbórí kò tiẹ̀ rò rárá tó fi lóun máa ṣe, ọmọ dáadáa ni ẹ́. Ẹ̀hìn, wo, ìṣòrí ọ̀dọ̀ ọkọ mi tó wà ẹ́. Mo fẹ́ kó lọ bá mi ṣe bíi spy bẹ́ẹ̀. Mo fẹ́ kó máa bá mi ṣọ́ ní ọ̀dọ̀ ọkọ mi bẹ́ẹ̀. Sórí ọkọ mi máa ṣe ṣìnà burúkú, ṣìnà wà lọ́wọ́ ẹ̀. Téèyàn bá rí wa rò pé yàn ti tán. Wá rò pé ah, ọmọkùnrin ló dáa tó yìí, tó nífẹ̀ẹ́ ìyàwó ẹ̀ tó yìí. Kò ń ṣèyàn o. Ẹranko lásán lásán ni bó ṣe ń wò yẹn.
Bóyá gùn tó náà ló ṣe yẹranko tó. Bó ṣe rí yẹn, tó bá rí wa máa gbóòórùn pé, ah, perfume tó nice ló ń rùn lára bọ̀bọ̀. Irọ́ ni ò, ṣìnà ló rùn lára ẹ̀. Ah, ó ṣe burúkú ṣìnà bó ṣe rí yẹn. Bó ṣe wà yẹn, mi ò mú báyìí rí o. Tí n bá mú báyìí, ibi máa ti mú. Bí ìgbà tó tún wá fi òróró pa ọwọ́ yẹn ni, ó máa yọ báyìí ní bọ́rọ́ lọ́wọ́ mi báyìí. Mi ò rí mú rí. Wọ́n pé kí ni mo lè ṣe fún bọ̀bọ̀ yìí náà? Òun ni mo ṣe ní tó bá ṣe wọbẹ̀ yẹn báyìí, kó máa bá mi ṣọ́ ni. Mo mọ̀ pé ó lè lọ́sẹ̀ kan bẹ̀ tí máa fi mú, tí máa fi mú pẹ̀lú gbogbo ṣìnà tó ń ṣe yẹn. Nǹkan tí mo fẹ́ kó ṣe fún mi ò jù yẹn lọ jàre. Tó bá dẹ̀ ti mú báyìí, ọ̀ sórí owó iṣẹ́ ẹ̀, ó kéré. Nǹkan tí máa bù fún ẹ báyìí, ah, ò ní believe ẹ̀.
Ẹ mummy, mo rò bí mo lè ṣe nǹkan báyìí máa, ẹ má bínú mà. Ah, kò ní lè work ma, ẹ má bínú.
Kò lè tó yẹn, mi ò lè force ẹ kó ṣe nǹkan tó fẹ́ ṣe náà. Of course not, of course not. Àmọ́ mo wá fẹ́ yàn nǹkan kan létí ẹ ni. Ẹ sórí bó ṣe ń ṣiṣẹ́ ń bẹ̀ yẹn, màá fẹ́ kó ṣe networking. Ṣé o mọ̀ pé networking ló láyé ń sìn? Yes, wàá rìn súnmọ́ àwọn èèyàn, wàá béèrè àwọn nǹkan tí ò yẹ kò yẹ. Torí mo sure pé o máa need iṣẹ́ ní next month. So tó bá ti ṣe networking ẹ dáadáa, wàá lè rí iṣẹ́ síbòmíì ní next month, torí ẹlòmíì máa gba ipò ẹ tó ń ṣe lọ́dọ̀.
Mummy, nǹkan tí mò ń sọ tí èyí mà. Mo ń sọ pé mi nǹkan tẹ́ni kì í ṣe mi ní ṣe. Bí àwọn gbé síra wọn dẹ̀ ni. Kò sí nǹkan tẹ́ni kì í ṣe máa ṣe. Nǹkan tẹ́ni kì í ṣe máa ṣe.
Lóòótọ́.
Ṣiṣẹ́ máa ṣọ́ wọn àbí? Kí ni máa fún yín report?
Èmi ti mọ̀ pé ìwọ gbọ́n nú, o tún gbọ́n tà ń tiẹ̀. Sórí tó wọ́n máa fi di next month, wọ́n máa fún yín salary, owó ẹ̀ máa ti di 150%. Iye tó ń gbà ń sìn, gbà bẹ́ẹ̀, 50% máa gorí ẹ̀.
Ẹ ṣé ma.
Wàá bá mi mú àbí? Ìwọ jókòó kó fẹ̀yìn tí ń tiẹ̀ jàre.
Máa jẹ jù bẹ́ẹ̀ lọ.
Kàrè wo, ẹ̀ kí ló fẹ́ jẹ? Mo gúnyán. Mo dẹ̀ mọ̀ pé o máa ń like ọbẹ̀ ẹ̀gúsí mi. Ẹran ọ̀gbẹ́ ló wà nú ẹ̀. Jókòó kó fẹ́ fífẹ́ láti ẹ̀. Mò ń bọ̀.
Ọmọ lè fún mi kòkì màmá kòkì mà. Yes ma.
Mr. Shola.
Yeah, mo ti parí àwọn assignments lórí kìíní, so máa ń láti sign àwọn forms.
Okay, all right. Tí bá ti sign ẹ̀, màá mú wá sí ọ́fíìsì ẹ̀.
Okay.
Yes, what?
Ohun wúrà lájọ, ń gbá ló lọ fún lunch.
Lunch? Mi ti ṣetán ti lọ fún lunch.
Nǹkan fi pé bí àlejò lọ fún lunch nítorí ẹ̀ mo ṣe ń béèrè.
Èmi àti ẹ̀ ká jọ lọ fún lunch? Anyway, like I said earlier, mi ò tí ṣetán àti lọ fún lunch.
Ó dà, mo insist pé ká jọ lọ.
Ah, kí ló ṣẹlẹ̀? Ṣé mi àti ẹ jọ lọ rú ẹ̀ lánàá ni? Mo ní mi ò lọ. Oh, period.
Wúrọ̀lá, bọ́ ti dùn náà, báwo lọ̀rọ̀ tí mo bẹ̀ sọ tẹ́lẹ̀?
Ọ̀rọ̀ wo nìyẹn?
Ọ̀rọ̀ lórí pé mo fẹ́ fẹ́ ẹ ni.
Ẹ̀gbọ́n náà Ṣọlá, ṣé o ò like òótọ́ ọ̀rọ̀? Àbí etí ẹ̀ dì ní, àbí okòwò sétí when I was talking to you and I was telling you that I am not interested? Àti pé ẹni tí mò ń fẹ́ wà ní òyìnbó. So mo ti lẹ́yìn tí mò ń fẹ́, mi ò fẹ́ any other attachment, mi ò fẹ́. So just leave me the hell alone.
But Wúrọ̀lá, wọn náà gbọ́ nǹkan tó sọ. Ó ní pé ẹni tí ò fẹ́ wà lóyìnbó. Ẹni tí ò fẹ́, ṣọmọ ọkọ tó ń ṣe lóyìnbó ni? Ṣọmọ bóyá ó tó obìnrin ló wà ó?
So, is it any of your business? It is none of your business. Nǹkan tó máa ń ṣe lọ́hùn kò kàn ẹ́, kò dẹ̀ kàn mí. Ah, just leave me alone. Ṣé nǹkan mi wà ń bẹ̀ ni?
Wúrọ̀lá, but ó ń gbóhùn sókè.
Hey, hey. Won't take peace o. Can you just leave my office right now, please?
Gbóhùn sókè.
Tí máa ń gbóhùn sókè nǹkan. Now get the hell out of my office right now. Get out. Ah, kí ló dé gan? Ah, aláṣejù ni bàbá, ó dẹ̀ máa tẹ́. Ó máa tẹ́ nínú ọ́fíìsì wa tẹ́. Kí ni gbogbo pálapàla yìí ná? Nonsense.
Wúrà.
Ẹ bèè bọ́ sọ.
Kí ló ṣẹlẹ̀?
Ṣé bí bọ̀bọ̀ idiot tó pèrè Ìṣọlá yẹn ni?
Wúrà ọlọ́dẹ fún òun in chance.
Ṣé o mú mi ṣeré ni? Àbúrò ọ̀rọ̀ kàtìkàtì wo ni wọ́n gan sọ lẹ́nu? Kí fún ní chance ibi tí báwọn.
Well, òun ló lójú tí kò fi ríran náà. Gbogbo pákéjì wa yìí náà ṣe bó yẹ kóun náà ti rí.
Ó mi níwájú ẹ̀ dáadáa ni ọ̀rẹ́ mi. Ṣé o mọ̀ pé gbogbo wọn lọ́ máa ń rí wo wá tó mọ̀ lára? Ara ẹ ló máa fàbọ̀ sí ò tí mọ̀ nǹkan kan.
Mo ti gbọ́.
Onírasẹ̀.
Jẹ́ ká lọ fún lunch.
Wà títa ní lọ́ba ṣọlá ibi ń pa ibi jọ ń pẹ̀yìn méjèèjì pọ̀ ní kó gbé kẹgbẹ́ra yín lọ fún Àlọ́ lòun wẹ̀ tó máa gbé lọ sí lunch lọ́ba.
Mo jẹ́ ká lọ náà. Jẹ́ ká lọ. Ṣé bí mo ṣàwá?
Èní ló máa rí pákéjì yẹn dáadáa lọ́ba. Mo yàn dá.
Oh, serious?
I pass.
But mo dúró de.
Sir.
Yes.
File àwọn tí customers wa tó wà lápapọ̀ ni.
Okay. Ṣáwọn ilé ti sanwó?
Wọ́n ti sanwó, mo dẹ̀ ti issue invoice.
All right, that's good.
Account wọn ti wà settled.
Okay, that's good.
Sir. So this one, I wọ́n ti sanwó wọn tán, but they are our very good customers.
Okay.
So wọ́n assure mi pé by the end of the month, wọ́n máa balance.
All right, no problem.
So àwọn ilé, àwọn reports tẹ́ ní kí prepare, mo ti ṣe tán. So I just need your signatures on it. Then àwọn truck méjì, wọ́n ti kó ọjà lọ sí island. But feedback tó fún mi ni pé ọjà yẹn ò tó. So yes, I'm thinking tomorrow kí wọ́n tún
Ẹ wàá bá, kí ló ń jẹ́, warehouse manager sọ̀rọ̀.
All right, sir.
So that wọ́n lè fún wọn sí.
All right, sir. All right, sir.
Wá, Wúrà, wá, wá. Ṣùgbọ́n Wúrà, ó ṣáà mọ gbogbo bó ṣe ṣẹlẹ̀ sí mi lé. And gbogbo nǹkan tó ṣẹlẹ̀ ò ṣàjòjì sí ẹ, gbogbo ẹ̀ náà ni máa ń bẹ́ẹ̀ discuss. I'm not happy. Fáà tí wàá fi iṣẹ́ gan wàhálà ni fún mi. Àfi tí n bá kàn rántí pé, ah, ó wà lọ́fíìsì, then ara mi á yá gágá láti lè wá. You know, I'm not happy at all. You know.
Actually, sir, tí bá ní pé mi ò like yín, irọ́ ni mo pa. Ó ti pẹ́ tèmi náà ti ní feelings fún yín. Àti pé gbogbo nǹkan tí ẹ̀ ń go through nínú ilé yìí, kò yẹ kó jẹ́ ẹ̀yin lẹ máa go through ẹ̀. You are a good man. Ẹ deserve it. So, if it's to make you happy, I promise I will.
You will?
Ṣebí kí ṣáà ti make you happy.
Yeah.
No problem, sir.
You don't need.
Eh? Okay, mo ti gbọ́, màá pè ẹ́ padà. Mo lálejò, màá pè ẹ́ padà tí àlejò mi bá ti lọ, ṣùgbọ́n. All right, babe. Wàá fún mi ní full gist tí bá ti pè ẹ́ padà. All right, darling, mo trust ẹ. Bye. Oh my God, this girl, eh, she just always amuses me.
Tó ti ṣe tán. Mo lọ sọ́fíìsì ọ̀gá ńsìn. Mo ti bá ṣe máa débẹ̀ ńsìn, mo ń gbọ́ nǹkan obìnrin. Ohun tí mo dẹ̀ ń gbọ́ yẹn, ohun yẹn ò pàpà rárá.
Ẹ kí ló wá ṣẹlẹ̀?
Ohun tí mo ń gbọ́ yẹn, ó ju ohun tẹ́ pé ohun yẹn terrible gan. Ah, bí pé.
Ẹ mo ní kí ló wá ṣẹlẹ̀ tó bá ń gbóhùn, kí ló ṣẹlẹ̀? Báwo nìyẹn ṣe kàn mí? Ẹ?
Oògùn rárá ni.
Mi gbọ́. Nítorí kò kàn mí. Ẹ ẹ. Gbóná, kí ni gbogbo nonsense gan-an? Àbí irú question rádaràda wo ló wá ń béèrè lọ́wọ́ mi? Ṣé iṣẹ́ tó wá ṣe ń bí nìyẹn ni? Ẹ o mọ̀ nǹkan tó ṣẹlẹ̀. Since tó ti jẹ́ wípé ó wá ṣọ́ ọ̀gá ní company yìí ni, á better kó wọ́n nu ọ́fíìsì wọn, kó lọ bá wọn, kó ní pẹ́pẹ́sẹ́, ọ̀gá o, mò ń gbóhùn obìnrin o, obìnrin wo ló wá yín wá, ṣùgbọ́n.
Má pariwo, nǹkan béèrè ní tó ń bá tó ń pariwo báyìí.
Wọ́n lọ máa béèrè lọ́wọ́ àwọn mate ẹ̀, not me. Mi ráyè ẹ̀. Ọ̀dẹ̀ ni bọ̀bọ̀ ìṣá. Ah! Obìnrin ni mo mọ̀ tó máa ń tẹnu bọlẹ̀, tó máa ń gbé borùn. Èwo tún ní tọkùnrin? Ọ̀ Solo Mákindé, wọ́n ń jà lé ọ̀kan, ọ̀dẹ̀ dídìnrín.
Ẹ̀hẹ́n, mo sọ bẹ́ẹ̀, ah, lẹ́ni tèmi ti mọ̀ lánàá kó tó dé ni mo mọ̀ pé o ò lè pẹ́ ń bẹ̀ yẹn tó máa fi mú rárá ni. Ó dájàre, táwa lẹni tó ká mọ́dọ̀ ẹ̀ gangan? Kí lorúkọ ẹni tó ká mọ́ bẹ́ẹ̀ tó rí pẹ̀lú ẹ̀?
Ẹ nǹkan tó ṣẹlẹ̀ ni pé, nǹkan tó ṣẹlẹ̀ gangan ni pé, ṣé rí, mò ń gbúròó nǹkan bí ni pé wọ́n ní kankan pọ̀, wọ́n ní kankan pọ̀. Ah! Bọ̀ nǹkan tí mo kàn ń gbọ́ ni pé ẹbí ọmọ pàdé níbi kan ló tẹ̀ kan ní.
Kò tẹ̀.
Ẹ no, no, as in, bí pé mi ò tí mọ̀.
Ẹ̀wọ̀, ọ̀rọ̀ ẹ tiẹ̀ yé mi ná, ọ̀rọ̀ ẹ yé mi. Ibi tó sọ̀rọ̀ dé gan, ó ti yé mi débẹ̀. Àmọ́ wà wá tẹ́tí lẹ́bẹ̀lẹ̀ jẹ́ ńjọ́ mi ni. Mi ì fẹ́ kó máa mú bí mo sọ fẹ́ pé yàn smart gan. Tó bá mú bíbà yìí, ó máa yọ́ bọ́rọ̀ mọ́ ẹ lọ́wọ́ ni. Mi ì fẹ́ kó mú bẹ̀. Mú bíbà yìí ni ìwọ tó ń bá ṣiṣẹ́ lọ́fíìsì ló lè ṣiṣẹ́ yẹn.
Máa get wọn.
Wàá ṣe sùúrù ni, wàá ṣe clean job, ó dẹ̀ ní jẹ́ kán fúnra sí ẹ o. Má jẹ́ kán ká ẹ o, tó bá ti ká ẹ, ó ti tán nìyẹn.
Wọ́n lè ká mi, wọ́n lè ká mi, máa mú wọn, má worry. Máa fún yín feedback, má worry. Ẹ Táìlì. Wúrà. Ṣé mi ní pé wúrà tó dáná tó ṣe kọ́ lórí sí i?
In fact, baby. Ah, ó dẹ̀ ilé rẹ̀ gan.
Ó lágbára. Ẹ ṣó mọ nǹkan ṣá, baby?
Kí ni?
Mi like bá ṣe ń ṣe ní ọ́fíìsì ní gbogbo ìgbà. Ìwà comfortable. Àwọn mi bá ní at least lẹ́kọ̀ọ̀kan ká máa lọ sí hotel.
Ah, irọ́. Wọ́n máa ń mú wa nìyẹn. Ah, tá bá ti ń lọ sóòtẹ́, wọ́n máa mú wa mọ̀ pé bí tèmi bá ti ń park, tí wọ́n wọlé, tèmi náà rí wọlé, tí wọ́n dẹ̀ ń rí padà ń ṣe lemọ́ lemọ́ bẹ́ẹ̀ yẹn, wọ́n máa mú wa nìyẹn.
Ẹ gbàgbé àìmọye.
Ọ̀, irọ́ obìnrin olórí burúkú tí mo gbé sílẹ̀ yẹn. Mi tí ì ṣe nǹkan kan tí ń mú mi.
Àná, mo sọ pé àìmọye mo sá fún ẹ tó, tó ní mọ nǹkan kan.
Ẹ ká ara máa rún jẹ ń bí.
Èmi mọ àwọn mo sá fún ẹ tó yẹn náà wà.
Ah, jẹ́ ká dúró báyìí, ló dáa bá ṣe rọra rún jẹ ń bí yìí o.
O gbádùn ẹ̀.
Gan.
O like quickie gan.
Bó bá jábẹ́ tébù gan ni, ṣé bí wọ́n ni?
Ah, ìwọ gangan ni.
Kó ṣáà ti jẹ́wọ́.
Ìwọ gangan ni bàdé.
Ah, ṣé o mọ̀?
Jẹ́ máa padà sí.
Ẹ, o mọ̀ nǹkan, wà á kàn jáde, wà á stroll lọ, bí pé òun wá nǹkan kan, ṣé ó ti yẹ lọ láàárín ọ́fíìsì.
Ṣé o fẹ́ kọ́ mi ni?
Ẹ̀hẹ̀n, then ẹ, mo mọ̀.
Èmi máa ní Maradona. Ṣé ẹ̀yin lè ṣe tí fẹ́ máa kọ́ mi?
Ẹ, kò ṣáà kó padà wá, ṣé ó ti yẹ kó Ah, padà wá.
Kí tó padà wá? Ah, ah.
Mi ti ṣe tán.
Ṣé oúnjẹ mi?
Ah, orí bá ó lóúnjẹ lọ.
Oyè oyè mi. Mo bọ̀ ẹ oúnjẹ sáré lọ.
Àmú mi dáadáa. Ah! Kú síbẹ̀ ni.
Oh my God. I'm good. It's so good to see you.
I missed you so much.
I missed you too. Ká ló sọ fún mi ní ó ń bọ̀, má ti wá gbé ní airport náà, má ti gbàyè lọ́wọ́ ọ̀gá mi, má ti sáré wá sí gbé ní airport.
Actually, mo fẹ́ stress that, you know, I just wanted to take your time.
It's not stress, babe.
But you see, my actual aim was just to surprise you.
I love the surprise. Ṣorí ìgbà tó pè mí tó ló ti wà lẹ́yìn. I just couldn't wait to see you.
Oh, that's nice, that's nice. You know, actually, mo fẹ́ stress ẹ tẹ́lẹ̀, you know, I just wanted to give you a total surprise.
No way, that's no stress, my love. Ah, ah, ṣé o mọ̀ pé mo ti really, mi ní wait láti rí ẹ and I've been so, so looking forward to seeing you.
No, no, but you see, this excitement is more than enough.
And I love it. I do.
I love you so much. Come, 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 let's sit down. Baby, you to miss it, gidi gan ni.
I missed you more.
Oh, no, As much as I've missed you, seriously. I love you so much.
I love you too, babe.
Do you know what you did? Dídé tí mo dé yìí, and it's really not for that much.
Okay.
I came specifically with Kafera. Let's get everything done. Nǹkan tó bá máa ná wa ẹni tá a bá máa rí, you know, whatever it is, let's get it done. The wait is too long.
You want us to get married?
You don't like it?
Of course I love it. Absolutely. Mo kàn wò pé wọn. Ah, ó ṣáà mọ̀ pé tí ọkùnrin bá ti lọ lóyìnbó, tí obìnrin bá lọ lóyìnbó and all that, believe àwọn èèyàn ni wípé tó bá dọ̀hùn, ó máa fẹ́ lòmíì bóyá torí pépà àti gbé lu and all
Kò yẹ kó ròyìn sí mi náà, ọmọ pé mo yàtọ̀ sí every other person.
I was just a bit scared.
Oh, come on, I'm not scared. You're mine just as much as I'm yours. I love you so much.
I love you more. I'm so happy. I love you.
Naughty you. Mm-hmm. Oh, baby me. Eh, o máa wà naughty at times. Mm-hmm. Yeah. But ṣo mọ̀ kí mo miss ẹ gan. Mm-hmm. Okay, jẹ́ àfihàn ti sẹ́gbẹ̀ẹ́ kan. Anyways, ìgbà wo la máa ríra ńsìn? Next week. Uh-oh. Ìyẹn ti jìn jù, eh? Ó dẹ̀ create time fún mi lọ́la. Ṣé o ti rí sí pé mi ni máa miss ẹ, ìwọ kì í miss mi? Mm-hmm. Yeah. Ṣé o rí àwọn pictures tí mo send sí ẹ? Ṣé wọ́n wà sexy tó? O like wọn? Ṣé kìí send sí? Ẹ̀hẹ́n, tó wá sexy ah. Okay. Ẹ̀hẹ́n, okay, ẹran yẹn bá mi send ẹ̀ sí Instagram. Ẹ má worry, màá ní kọ́mọ mi gbà wá gbà wá. Okay, there, ó ṣe. Oh, honey. Ẹ káàbọ̀, ṣé wà dáadáa? Báwo ni ibi iṣẹ́ lé ní? Okay, mo mọ̀ pé bí màmá pa yín, right? But ẹ jókòó, ẹ jẹ́ kí n lọ bá yín get nǹkan wá. All right, baby.
Kí ló ṣẹlẹ̀? Èdè kò mú nǹkan. Àwọn ìjọ ń gbogbo àdúgbò.
Wúrọ̀lá, ṣé àwọn dẹ́rẹ́ àwọn ti kó àwọn ọjà yẹn lọ sí island?
Ó yẹ kó ti kó lọ. Yeah.
Kò sí wọn láwọn ọjà yẹn mọ́ bẹ́ẹ̀ mi sọ pé.
Wọ́n máa ti kó lọ.
Come and check this wedding dress out.
Eh, let me see.
Obi.
Oh, wow. It's really nice. So fine o. But mi ò lè wọ ilé. Èyí tí mo fẹ́ wọ̀, mo fẹ́ kó fine ju eléyìí lọ. Mo fẹ́ kó wà breathtaking. Ṣó yé ẹ? Ó yẹ kó yé ẹ náà, ọ̀rẹ́ mi.
Mi ní iṣẹ́ tí mò ń ṣe látàárọ̀ ju wedding dresses lọ.
Ó tí Wúrọ̀lá, ó fẹ́ ṣègbéyàwó, kò má lè sọ fún mi pé ó fẹ́ ṣe wedding.
Má bínú. Kò kún ṣe pé bóyá mo ní intention láti máa sọ fún ẹ. Mo kàn wò ó pé kí Ivy jáde, tí Ivy bá ti jáde, má dẹ̀ pé fún gbogbo yín ní company. Everybody is invited.
A lè ṣe wedding láìpẹ́.
Eh? Yeah, so don't be offended, eh? Oh yeah, let me see.
Ẹ máa bọ̀, yín náà lè join wa.
Irọ́, mo ní nǹkan tó fẹ́ ṣe lọ́fíìsì.
Okay, this second one, don't you think it's alo ele? It's nice o.
No, let's check another one. Well, let's keep looking. Ah, ọ̀rẹ́ mi, mo fẹ́ ọjọ́ yẹn. Torí tí bá ń bọ̀ báyìí, tó bá ti ń kọ, "Here comes the bride." Ó yẹ kó mọ̀, mo fẹ́ káwọn èèyàn fọ́ gidi gan.
Okay, let's just go to another side and see if.
Káàdì máa fine.
Thank you, sir.
Lẹ́tí amúdé, lẹ́tí wẹ́, lẹ́tí tẹ́, lẹ́tí ah ah. Kí ló dé ò tí ẹ̀rọ tèmi wò?
Àárọ̀ ṣe o. Ṣé ẹ fẹ́ kí n má rìn?
Ẹ kì í ṣe ìyẹn, ẹ̀fẹ̀ tèmi ńkọ́. Gbogbo wa dàbí kókò já ẹran gbà lẹ́nu mi.
Uh-uh. Babe, why are you talking like this? Ṣé ẹ fẹ́ kí n settle down ni?
No, mi sọ pé kó má settle down, bẹ́ẹ̀ kẹ́tẹ́ fún mi bí one year kí wọ́n ti adjust.
Wọ́n kílẹ̀ pé one year? Ah ah, yóò possible náà. Ṣé mo sọ fún yín pé ọkọ mi abroad ló wà? Kódà ìtorí wedding yìí gan ló ṣe wálé. Lẹ́ni fún yín one year bí ti bá wọn.
Kò dá báyìí. Mo kí mi gan ló yẹ kí n tiẹ̀ fẹ́.
Ẹ ń gbà tó lọ́wọ́ rẹ̀ ti pè bẹ́ẹ̀. Ẹ jẹ́ kí settle down náà. Anyway, mo kàn ní kí wá fún yín ní invite yẹn, so màá máa expect yín ní wedding wa, ṣe gbọ́.
Ṣé pé a lè sáré irun kan ṣe kakọ́ fi ṣe bí send off?
Níbo? Ah, ẹ wo, ìyẹn gbogbo yẹn ti end.
Bẹ́ẹ̀ni. So màá rí yín, sir. Mama expect you. Ṣẹ́gbọ́n. Yeah. All right, sir.
Wúrà ọ̀rẹ́ mi, ṣoré mi nínú mi dùn jù. Ṣorí wedding yẹn máa ṣe kí ni? Wọ́n máa gbà. Èmi afẹ́fẹ́ fẹ́ lójú, máa bẹ́ẹ̀ fẹ́ lójú.
Mo trust ẹ.
Máa fẹ́ lójú.
Mo trust ẹ.
Mo trust kí ni?
Mo trust ẹ bẹ́ẹ̀ tí ẹ rí.
Inú ẹ ń dùn pé ó fẹ́ bẹ́ẹ̀ fẹ́ wedding.
Ẹ bó ṣe máa ń ṣe nìyẹn, ṣé ó mọ̀ tẹ́lẹ̀ ní bẹ́ẹ̀ tí ẹ rí.
Ok, jẹ́ kí n béèrè lọ́wọ́ ẹ̀. Wedding kelòó lélẹ̀ báyìí? Ọ̀rẹ́ wa bí ìkíní ṣe, ìkejì. Wọ́n fẹ́ jẹ́ kí n sọ̀rọ̀, jẹ́ n sọ̀rọ̀, Wúrà. I will talk. Listen, ẹnì kẹta lélẹ̀. Ìwọ ló máa mú gèlè. Tó bá tán fẹ́ lọ máṣọ báyìí, ìwọ ló máa gbá front.
Yes now.
Ẹnì kẹta lélẹ̀. Marry, ó ti ń dàgbà. Àgbà ló ń dà yí, ọ̀rẹ́ mi. Lọ marry.
Ṣorí ọ̀rẹ́ mi, marriage ò sínú dictionary tèmi. Ṣòro ọjà yìí, ọjà tó ń rí yìí, ó sì ń ṣe kí ni?
Ó ń tà wàràwàrà.
Ó máa tó tán. No, Ó advice ọ̀rẹ́ yìí.
Ó lè tán.
Ọjà máa burst mọ́ ẹ lórí.
Ó lè burst ọ̀rẹ́ mi. Ah, ọjà rẹ̀ ń tà wàràwàrà.
Kò sí nǹkan kan lọ́dún yìí, wedding mélòó ló ti lọ, ọ̀rẹ́ mi? Eh? Yeah! What happened to you?
What happened?
Wúrà!
Kí ló ṣẹlẹ̀, Wúrà? Wúrà!
What happened to you?
Tèmi bá mi, ayé ti bàjẹ́. Ibo ni bó ti fi fídíò yìí? Hello, Ṣọlá. Ẹ kí ló fa gbogbo rádaràda yìí náà? Ah, kí ni gbogbo nonsense tó ń send sí mi? Ibo ló ti rí fídíò tó send sí mi? Ẹ́ kí mi wá bá ẹ níbi tó wà. Ó dà, whatever. Ó mọ̀ nǹkan tó ṣe kọ, send address ibi tó wà sí mi, máa wá, máa wá. Mo ti gbọ́, màá rí ẹ̀ ń sìn ṣùgbọ́n. Okay. Yeah.
Ah, so my dear, tí n bá dọ̀hùn máa pè ẹ́ ṣùgbọ́n.
Okay, baby. Màmá retí kọ́ ni.
Wọ́n gbàgbé láti bá mi lọ sọ́fíìsì o, kó máa yọjú sí wọn.
Kò sí problem. I'll definitely go there.
Mọ́mí, mo ti ń gbé báàgì yẹn lọ sí.
Ẹ good, ẹ gbé.
Kí ló wọ̀ yìí náà? Wá bí? Ṣé mi ò ti sọ fún ẹ pé kó yé máa wọ̀wọ̀ kú ọ̀ yìí mọ́nu lé mi? O fẹ́ máa yí ìdí sọ́kọ mi lọ́rùn. Ìwọ, ayé ti gba tápẹ̀ wọ́n fẹ́ kọ́ lè gúnnu sí mi lọ́rùn. Ah, mo pàlù fún ẹ máa jó. Ok. Kọ́ máa gbé báàgì lọ sínú mọ́tò. Ẹran, ẹ̀rí ọmọ àbáyé báàgì jẹ.
Kí ló dé? Kí ló dé tí wọ́n ń fi ẹ̀yìn rìn?
Mọ́mí sọ pé kí n má kọ ẹ̀yìn sí torí mo ṣe ń fi iwájú, ẹ má bínú mọ́.
Tí bó ṣe ń fẹ̀yìn rìn náà, wájú là ń rí.
Honey, ẹ̀ rí wájú.
No, mo kàn ń sọ ní pé you know pé.
Àní kọ́ mọ má kẹ́yìn ẹ̀ tún lẹ̀ rí wájú.
Okay, my dear, jẹ́ kí n tètè máa lọ.
Ẹ tètè máa lọ, ẹ fẹ́ sìn lọ sídìí mọ́tò. Ó ti da ẹ̀yìn tún rí wájú.
Kí ni mo fẹ́ fọmọ ọ̀dọ̀ ẹ ṣe? Ẹ tí mo ní gbogbo tí mo ní gbogbo ẹ kí ni mo fẹ́ fọmọ ẹ ṣáà jẹ́ kí n tètè máa lọ.
Ọ̀ní ẹ ṣáà mọ̀ pé mi ò like ẹ̀. Mi ò ẹ mọ̀ pé mi like ẹ̀ máa wo obìnrin mi.
Kí láyé mọ̀ pọ̀lọ́ kò kí fẹ́. Ìwọ tí o bá mọ̀ sọ fẹ́ ni kò mọ̀ kó fi kọ́gbọ́n wípé àṣejù lọ́lọ́run lòdì sí. Káyẹ̀rà fún àṣejù ò dáa rárá o.
Mo fẹ́ sáré dọ́dọ̀ bí Bọ́lá. Yeah, mi ò ní pẹ́.
So, oúnjẹ mi wá kọ́?
Mo ti set table, oúnjẹ ti wà lórí table. Sure. Yes, I'll be back soon. All right, darling. All right. Ṣọlá, wọlé.
Ṣé mo lè wọlé?
O ò dẹ̀ wọlé. Ọmọkùnrin, kí ló tún fẹ́? No, tell me.
Kí ni nǹkan gan tó tún fẹ́? Ṣebí last week mo ṣì send ₦500,000 sí ẹ. Ẹ irú fídíò pàlàpàlà wo ló ń send sí mi yẹn tó dẹ̀ mọ̀ pé ilé ọkọ ni mo wà? No, but this is not fair now. Bí mo ṣe ń jáde ni ọkọ mi ṣe ń wọlé, mo ní láti parọ́ fún pé mo ń lọ sọ́dọ̀ ọ̀rẹ́ mi ni. Ẹ nǹkan tó ń ṣe yóò dáa. Ṣó fẹ́ lé mi kúrò ní ọkọ ni? Kí ni gbogbo eléyìí now?
Tí ìdá tó sọ̀rọ̀ o, mi kú bèrè owó lọ́wọ́ ẹ̀, mi ní kó fún mi lówó. Nǹkan tí mo kàn ń bèrè, nǹkan tó gbé mi wá tí mo fi pè é gangan ni pé ara mi ti kún, mo dẹ̀ fẹ́ ní sex. Kò dẹ̀ sí ní alternative kankan ju wọn nìkan lọ. Ó tán.
Excuse you? Meaning? Like, ṣé o mú mi ṣeré ni? Ara ẹ̀ ti kún wọ́n fẹ́ ní sex. Anyway, for your information, ayé ò yọ lẹ́nìí. Kí ló dé kan wá pa? Ah ah, ẹni tó fẹ́ mi sílẹ̀ kò ṣètò yìí. Kí ló ṣẹlẹ̀? Ah, ayé ò yọ.
Tí bá bọ́lẹ̀ sí, mo wọlé, mo lọ send fídíò ọwọ́ mi ni. Mo lọ sí fídíò ẹ̀gẹ́ send ẹ̀ sí normal place tẹ́ fi send ẹ̀ sí, mo lọ send ẹ̀ sí bẹ́ẹ̀ kò jù bẹ́ẹ̀ lọ. Àti ìrà.
Ṣọlá, actually, kò ṣe pé bóyá mo sọ pé mi ò ní ṣe rárá o. Mo kàn fẹ́ kó yẹ pé mo ẹni yìí, mo sọ fọ́kọ mi pé mi ò ní pẹ́, so mi fẹ́ kí pẹ́ délé, ṣùgbọ́n kíjà má lọ wà sórí ẹ, àbí?
Ẹ consider ẹ down.
Ká ṣe kí nínú mọ́tò?
Jẹ́ ìgbà tó máa bọ̀ ojú ìfẹ́ lọ́la máa bọ̀. Má bọ̀ náà.
Kí má bọ̀ níbo?
Àsìkò tá a máa ṣe bí báyìí.
Ọ̀ọ̀. Ṣé ó mú mi ṣeré ni? Kájọ ṣe kí nínú mọ́tò lọ́sàn-án gangan. Ah ah. Everybody tí máa máa rí wa. Are you alright? Ṣé kìí ṣe kọjá àti bọ́ọ̀sì ẹ̀ lára?
Mi ìmọ̀ nǹkan tó kù ìbọn láwọn tó ń bọ̀. Àwọn everybody face your one àti kò sí ẹni tó fẹ́ wo mọ́tò. Mọ́tò ẹ̀ ni èmi àti ẹ̀kọ́ lẹ́dẹ̀ wá bíbá tá ló fẹ́ máa wò wá.
Ká máa jọ ṣe nínú mọ́tò. Like,
Kò sí wàhálà.
You're joking.
Tó bá fẹ́ ní mọ́tò dá máa lọ síbi tá a ti ń ṣe. Tí a máa lọ.
Ṣọlá, nǹkan tí mo kàn ń sọ ni wípé
Kò lè work, tí a máa lọ.
Kì í ṣe pé bóyá mi ò fẹ́ ṣe wọ̀, bóyá ọ̀la jẹ́ n tètè máa lọ lé, má worry ṣùgbọ́n.
Tí n bá ṣe lè ní àmà ronú ni. Mo ò lówó lọ́wọ́ òṣèlú tó máa fi gbárùn.
It's fine.
Why tó tilẹ̀kùn?
Ìyàwó gàrí. Ìyàwó ọ̀gá ń ṣàgbèrè ní ọ́fíìsì. Ìyàwó ọ̀gá ń ṣe àgbèrè ní ọ́fíìsì ọ̀gá. Torí ọ̀gá ò sí ilé. Ẹ ẹ́ tẹ̀sí dáa. Pàkúté mi méjì. Jẹ́ wọn lọ kí ni màá ṣe o.
Yé, mo gbé, mo dáràn. Ẹ ha, tèmi ti bá mi, tèmi ti bá mi. Ta ló ní nọ́mbà yìí? Ah, mo dáràn, mo dáràn. Yé, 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 mo dáràn o, mo jẹ gbèsè o. Ah, hey.
Hello? Ìjọ ta ló ń sọ̀rọ̀? Ẹ Ṣọlá.
Èmi náà ni ẹyẹ méjì kì í jàṣà, Ṣọlá Adéyẹmí. Mo lérò pé o gbádùn fídíò tí mo send sí ẹ yẹn.
Ṣọlá, bolo ti rí fídíò tó send sí mi?
Iyún òkun ẹ. Nǹkan tó fẹ́ sọ fún òjò wípé máa send address kan sí ẹ̀sìn tó bá ti di ọ̀la. Pàdé mi bẹ́ẹ̀. Tó bá wùn ẹ́, kó má wá.
Ibo ni ibo ló ti fẹ́ kiri ẹ? Ibo?
Fídíò tí mo send sí ẹ, má jẹ́ kó yẹ lẹ́nu tó bá bá lórí social media káàkiri lọ́la. Kò jù bẹ́ẹ̀ lọ.
Mo ti gbọ́, màá wá, màá wá, màá bẹ́ẹ̀, màá bẹ́ẹ̀.
Aláṣejù ojú ti wá jà o.
Ó ti ṣẹlẹ̀.
Ò gbọ́ ọkọ lórí pàǹtẹ̀tẹ̀.
Ó ti dé. Tèmi ti bá mi.
Àṣé tiẹ̀ ó ń bẹ lára rẹ̀ o.
Ni mo fẹ́ wí fún.
Aṣọ òun náà ó ṣe ṣìnà.
Ṣọlá, mo ti fẹ́ máa lọ.
Kí n má gbàgbé, máa need 500,000 títí weekend.
Kí ló sọ?
Mo ní mo máa need 500,000 ní Saturday. Kó bá mi get ẹ̀.
Ah, Ṣọlá, torí Ọlọ́run, kí ló dé tó ń ṣe báyìí? Ṣe bójú ló ń rojú ṣàánú? Ṣe bẹ́ẹ̀ mi ni mo pè é pé kó wá ṣiṣẹ́ fún mi? Kí ló dé tó wá yí gbogbo ẹ̀dá gbogbo tó yí padà báyìí? Bó ló fẹ́ kí n ti rí 500,000? Mo ní kó wá bá mi ṣọ́ ọkọ mi, ò dẹ̀ wá sọ èmi di jẹun jẹun. Ṣọlá, kò dáa o, kò dáa. Nǹkan tí ò dáa kò lórúkọ méjì, kò dáa ló ń jẹ́.
Ọdẹ ni ẹ, ọdẹ ni Dùn Dùn àná dẹ ni ẹ. Pàkúté kan ni mo dẹ, ó ti mú méjì nìyẹn, kò sí nǹkan tí màá ṣe. Ẹ nǹkan tó yẹ kó máa rò bó ṣe wà yín sí, mo máa ṣe get 500,000 fún èmi kó tó tó Saturday, òun lè kó máa sáré òun ké.
Ṣọlá, jọ́nbó ló ti fẹ́ kí n ti rí 500,000? Ṣọlá, ìwọ lanu agbárí ẹ, ìwọ sọ pé ó pé Dóyin, ó pé mí Dóyin. Ha, mà ti dọ́kọ̀ lè dání mọ́ báyìí. Ha, Ṣọlá, Ṣọlá, owó pè mí, ó ní kí n máa bọ̀ abẹ́ ẹ, mo jẹ́ ẹ. O sọ fún mi pé mo máa sùn, mo tún sùn mọ́jú. Kí ló fẹ́ kí n ṣe? Ha, ó dà, ó ṣe o, ti gbọ́, ó ṣe.
Ẹ̀wẹ̀ níta ní kò ṣọ̀yàn. Tàkúté ti mú gàlà méjì ló mú. Tàkúté ti mú gàlà méjì ló mú.
Ẹ ti dé, ẹ ra. Ìgbà wo lẹ dé? Ẹ káàbọ̀.
Mo ti dé látàlẹ́ àná.
Really? Ah.
Níbo ló lọ?
Actually mo lọ sí vigil. Vigil ni mo múra pé mo fẹ́ máa lọ, right? Bí wọ́n ṣe pè mí nìyẹn pé ara àǹtí ò yá gan. So eventually ọ̀dọ̀ àǹtí mo á fàbọ̀ sí.
Ẹbẹ̀ mo ti pè é títí mo tiẹ̀ tún ṣe pè é tán gan nísìnyí. Ṣé o fóònù ẹ ńkọ́?
Fóònù mi kúkú wà nínú báàgì, ó wà níbí. Ó wà níbí. Àmọ́ mo ṣọ̀pá tiẹ̀ ti kú ná. Ọlọ́run má fi ìtaàrọ̀ fi bà nǹkan tá à ń rò jẹ́ ní sweetie. Ah, ara àǹtí ò yá gan o.
Dìde, dìde, jókòó.
Iye jẹ́ kí n wà báyìí, ẹ má
No, jókòó, jókòó, jókòó. Kí ló ṣe wọ́n?
Ah, mi mà tiẹ̀ lè sọ pé nǹkan báyìí pàtó ló ṣe wọ́n.
Alẹ́ àná mo ti dé, mo ṣáà fóònù, ẹ̀rù tiẹ̀ ń bà mí. Wọ́n lè jẹ́ pé accident àbí kíní kan ṣẹlẹ̀ àbí.
Àánú kò sí accident. Ah, àánú wọn tiẹ̀ ṣe mí, I was really scared lálẹ́ àná yẹn pé ah, kí ló lè ṣèyàn ní láàárín ìṣẹ́jú kan sí mi báyìí.
Níbo ni wọ́n wá sùn?
Ọ̀dọ̀ wọn náà ni mo fàbọ̀ sí, ọ̀dọ̀ wọn náà mo sùn.
Ok, ẹ jẹ́ n pè wọ́n. Wá jẹ́ pé
Ẹ kò ní ìdí, kò ní ìdán ní, ah, ẹ lè pè wọ́n báyìí. Wọ́n ti sùn, wọ́n fún wọn lábẹ́rẹ́, wọ́n ní pé wọ́n need láti rest because wọ́n ní pé too much of stress gan wà lára nǹkan tó ṣe wọ́n tó fi ń shut down bẹ́ẹ̀. Ìgbà tán ti sùn lèmi náà ní pé kí n ra yọ kúrò kí n máa bọ̀ nílé.
Mi máa lọ wọ́n later ni.
Ok, honey, ẹ má tiẹ̀ ti lè pè wọ́n gbà yẹn kí n ti mọ̀ bóyá wọ́n ti jí or not, so a lè tún jọ padà lọ wò wọ́n.
All right, Yeah.
Ẹ pẹ̀lẹ́, sweetie. So kí lẹ máa jẹ?
Anything, wọ́n mi ò really.
Ẹ ṣé kí n bá yín gúnyán gbà yẹn?
Ìyẹn, well, anything tó bá anything.
Ok, tẹ́ bá fẹ́ yan, ṣé kí n bá yín ṣe spaghetti bongolese?
Ah, ìyẹn lè lọ, ìyẹn lè lọ.
Ìyẹn náà dáa. Okay, baby, I'll do just that. That's my baby.
Ìyẹn náà lọ.
Hi, darling.
What's the problem?
Kò
Down, mo ń rọrọ sí àti pọ̀ sí mi.
Kí ló ṣẹlẹ̀ tó ń rọrọ mọ́ sí àti pọ̀ sí? Ìdùnnú wọn gan ni pé kó wà ní ọkọ, and that's where you are. But you see, that aside, lately mo kàn rí pé ó máa ń wà restless. Why?
Ìgbà míì mo kàn máa wà in some sort of mood. Kò easy no, I miss them.
I know. I know. But ó mọ̀ kí mo sọ fún ẹ pé máa fẹ́ wọ́n tó ká. I'm willing and able. So why are you worried?
It's fine. I'm all right now.
Are you sure?
Yes, I'm sure I'm fine.
Okay. Ẹ jẹ́ ká tẹ̀ pa ẹ̀ tí. Owó tí mo kó fún ẹ, tó sọ pé mo fẹ́ náà. So I was thinking there's this business opening kan tó wá, so I would like to just slot it in, kó tó kọjá, you understand?
Owó.
Kí ló ṣe?
No, as in, mommy, oh, owó.
Yeah.
So, yeah.
5 million tí mo transfer sí account ẹ, pé kí n má bàa ná. You understand?
Actually, mi, ṣé mi sọ fún ẹ ni? Oh my God. Mo rò pé mo ti sọ fún ẹ now. Ọmọ ọ̀rẹ́ mi, Bukola tó ń gbé níbi.
Hello, hello.
No, mo kàn fẹ́ explain.
No, calm down, calm down.
I'm calm, I'm calm.
You sure you're calm?
Yes, I'm calm.
Are you sure?
Yes, mo kàn wò pé mo dá ìpè mo ti sọ fún ẹ tẹ́lẹ̀, but let me explain to you.
Owó tí mo kó fún ẹ.
Yeah, mo mọ̀ náà.
Báwo ló ṣe kàn rẹ̀?
Ṣe bí 5 million.
Of course.
It's intact. I'm just trying to explain some things to you, babe.
Oh, but the money is there.
Yeah, but actually nǹkan tó ṣẹlẹ̀ ni pé mọ́mì Bukola. No, sorry, I mean ẹ̀gbọ́n ẹ̀ tí wọ́n wà ní Port Harcourt, wọ́n yà through Bukola, wọ́n yà lọ́wọ́ mi, so wọ́n láwọn máa dá padà. Màá make sure pé wọ́n dá padà ń sìn tó fẹ́ lò, you know, you understand? So it's fine, it's intact. Oh.
It's not fine. You know, the truth about this whole thing is, mo ti ń rí pé òun wà, you know, restless. I mean, you're so disabled. Mo ò mọ nǹkan tó fà á. But I started thinking, nísìnyí o ti fẹ́ máa jẹ́ kó máa jò ó tọ́ pé nǹkan kan ti ṣẹlẹ̀ sí owó tí mo kó fún.
No way.
That is what is happening here.
No, babe, no, no, no.
So how come mo yá mo kówó fún ẹ?
Don't raise your voice. Your money is intact. Wọ́n yá lọ́wọ́ mi.
It's not intact. How are you sure this person is going to give you back my money?
He will. I mean, she will.
She will?
Will, yes.
How are you sure? You want us to call her now?
Yeah, fine. Phone, that, you know.
Ìwọ ló yá lówó.
Babe, má pè mí lẹ́mìí náà lórí 5 million. Owó ẹ̀ wà intact now.
Àwọn ọmọ oró.
Àwọn ọmọ wa wọ́n burú jàjọ́ ta lọ. Fọ́ọ̀mù ló lọ wèrè.
Ázàdì yẹn, orí ò lè pa.
Olórí burúkú kò ní yẹ Chelsea. Wọ́n mórí ekú gbá tí wọ́n ti bàjẹ́.
Lọ fún Ronaldo.
Wọ́n ná Arsenal gan tì. Àwọn olórí burúkú. Kò ní yẹ Chelsea.
Etí mi lọ́wọ́ ní score.
Bọ́dá Chelsea, Chelsea kò ní dáa fún Conte. Conte ò dáa rárá, kò mọ iṣẹ́ rárá. Olórí burúkú Conte, a máa lé dànù, a máa gba coach. Ṣé o mọ̀ pé Arsenal ni wọ́? Ah! Ó máa na ayé ẹ̀ wọ́ Chelsea, ó máa na ayé ẹ̀ bàjẹ́, á na ayé Arsenal, kò ní dáa fún Arsenal.
Arsenal ló máa nà.
Arsene Wenger, Arsene Wenger.
Arsene Wenger nìkan ló máa nà.
Arsenal, ayé yìí ti bàjẹ́.
Man U lèmi, èmi ń win ní.
Ah, Man U ìnákúnà. Wo dáhùn mi ṣe mọ́ bọ̀, mo fẹ́ lọ repo. Bọ̀dá, bọ̀dá, ta ló bá mi rí owó?
Níbo? Olórí burúkú, ayé ẹ ti bàjẹ́ tó àbí kí náà gbé ẹ? Ọ̀nà, ọ̀nà.
Bọ̀dá, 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 ah, ẹ, ah, ẹ má bínú. Àwọn bọ̀dá yẹn ló Kí n béèrè ibi tán ti ń tepo.
sọ pé kí ni? Epo sóyà wèrè ni.
Bọ̀dá, ẹ pépà, ah, bọ̀dá.
Ṣé mi ń ṣe NNPC ni kó bí epo lọ́wọ́ tèmi? Ṣé o ti máa gbá emblem mi lójú Ọlọ́run máa kú lẹ́sẹ̀kẹsẹ̀ ní ó yà wèrè ṣá. Kí ló ṣe náà?
Ah, ah, ayé mi ti bàjẹ́.
Ọ̀dẹ̀.
Kí ni mo fẹ́ sọ fún madam?
Kó ṣì kọ́ mi jọ. Ó dàbí yẹn ti ń yí.
Ẹ má bínú.
Idiot ọ̀dẹ̀.
Ey, ayé mi bàjẹ́. Ah! Mi lè béèrè pé ṣòun ló mówó. Eléyìí ó máa na ayé mi bàjẹ́. Ah, kò ní dáa fún yín. Kí ni mo fẹ́ sọ fún madam? Madam dẹ̀ máa ń sọ fún mi ojoojúmọ́. Màmá ka pépà, màmá ka pépà, pépà olórí burúkú Chelsea, ká pé wọn dákọ̀ Chelsea, mi ò ní yà, kò ní dáa fún yín.
Your pardon? Wọ́n kí ni ₦1 million? Ah, ah, ṣé òun mi ṣeré ni? Ṣé ṣe ni fún ẹ? Kí ni gbogbo pálapàla ₦1 million? Mo ṣe fún ẹ lówó ní last week ní náà. Kí ló dé? Mo ti empty gbogbo account mi torí tiẹ̀. Kí ló ń ṣẹlẹ̀? Ṣé mo pààyàn ni? Ṣé mo pààyàn ni? Ah, bàbá mi sọ, bàbá mi sọ, mi ò lówó, mi ò lówó ló jẹ́ bẹ́ẹ̀. Every time mama bèrè owó lọ́wọ́ mi, mama bèrè owó lọ́wọ́ mi, mama bèrè tí lọ́wọ́ mi, ṣe fẹ́ pa mí ni? Ah, ah, mi ò ní, mi ò ní, mi ò ní, mi ò ní, má ní mi lára. Òun kún mi lẹ́nu. Ẹ́ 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 mi pariwo, mi pariwo. Owó yẹn ò pọ̀, tí ẹ ṣàánú mi. Owó yẹn pọ̀ nìyẹn. Ṣó fẹ́ ruin life mi? Yeah, it's okay, all right. No, ọba sọ later, máa pè é náà, kò ní mí ní nǹkan kékeré yẹn máa kéré. Ó ti wà okay, a ti settle, it's fine. Yeah, okay, bye. Ah, baby, you're fine.
Kí ló dé ṣọ́ make up?
Actually, kò pé NEPA ti mú lọ́nà. Tí inú ilé yẹn gbóná ọkọ mi ò generator yẹn dẹ̀ fún mi problem, ọmọ yẹn gan òde sí ní so.
Wọ́n á ti fa inverter yẹn.
Mi kò fẹ́ stress ara mi ni, ṣó ṣàmọ̀ pé inverter yẹn náà, òun náà máa ń act fún mi. Mi ò dẹ̀ fẹ́ disturb ẹ̀. Torí ẹ̀ mo ṣe ń bọ̀.
Ṣé ẹni tí wàá rí nípa pa ló ti pa yìí? Sí wàhálà, èmi náà mo pa nìyẹn.
Hands up! Drop your gun.
Èmi kọ́ ni mo pa náà. Èmi kọ́ ni mo pa.
Confirm. Ó ti kú. Ó ti kú. Ẹhẹ́n. Mo fura sí ẹ pé kí n tẹ̀lé wọlé. Ó ti yẹ. Ọ̀gá, fóònù kan rí. Ok. Ewu lẹ ṣe ń gbà. Ẹ rọra máa bọ̀ tàbí ẹ máa bọ̀, ẹ máa bọ̀. Ẹ máa bọ̀.
Mo ti ń bọ̀, mo ti ń bọ̀. Ẹ ní sùúrù sá, ẹ ní sùúrù sá. Ẹ jọ̀ọ́ sá, ẹ ní sùúrù sá. Irọ́, èmi pààyàn. Ah, Ọlọ́run jẹ́ kírú ẹ̀ ṣẹlẹ̀ sí mi. Mi ní rógun ẹ̀wọ̀n láyé mi láyé, irú èròkérò wo rèé?
My dear.
Ah, honey.
Mo ń bọ̀.
Bọ́lọ́dà.
Mo kàn fẹ́ stroll dé ọ̀dọ̀ àwọn pàdé mi mẹ́.
Ah, ah. Lẹ́ni Sátidé.
Inú náà mo lè ráyè lọ.
Ah, ṣe bẹ́ẹ̀ ní day off ni ó yẹ kẹ́ wà nílé kẹ́ fara nà mí ni. Kò ṣe pé ẹ tún máa fi mí lẹ̀, ẹ tún máa máa lọ bò mí.
Àtijọ́ wà látàárọ̀ náà.
Ẹ̀yẹn náà ò tí tó. Ẹ jókòó tí mi, ẹ fara nà mí.
Ẹgbẹ́ tí n bá tún padà dé nǹkan.
Ah, ah. Àbí mo ti sú yín ni? Tó bá yá ń sìn, ẹ máa ní wàhálà mi pọ̀, pé wàhálà mi pọ̀. Ẹ̀mí ò fẹ́ gbogbo nǹkan báyẹn, wá jókòó tì mí nílé, ẹjẹ́ àjọ faranura. Mi ò tiẹ̀ ṣe wẹ̀ ẹ́ lọ́bì kankan ni. Ah, àjíjọ́ máa wà nulẹ̀ ni, for better for worse la jọ ṣe. Ẹ jókòó, ẹ jókòó. Ẹ̀hẹ́n. Ah, èèyàn máa ń wojú ìyàwó ẹ̀ ni. Yorùbá ní nǹkan tí èèyàn bá filẹ̀, òun lẹnu ewúrẹ́ máa ń tó. So, ṣé kí n lọ gbé ìgbín tí mo yí látà yẹn wá? Kí wọ́n á bu red wine díẹ̀ mọ́. Káwa méjèèjì wà nílé, ká kàn máa ṣe fàájì wa lọ. Honey, Ẹ má wo POP, ṣe bẹ́yìn náà lẹ ṣe síbẹ̀. Ojú mi ni kẹ́ máa wo ẹ́. Ẹni tó bá fẹ́yàwó tó rẹwà, ó yẹ kó máa wojú ẹ̀ ni. Akọni kọni, akọni kọni.
Ah, well, I'm not used to this trekking. Tí bá ń ṣe wèrè mechanic tí ò tètè gbé mọ́tò mi wá. Ẹ̀yin ó ti mú yín lára, ẹ máa rìn láàárọ̀, ẹ máa lọ sí bus stop tẹ́ bá ti close. I'm damn not used to this. I'm tired.
Nítorí pé káyọ̀ tí ra ní 14 sí lè ṣe máa ń ṣe báyìí wo àti di kankan náà nìyẹn.
A lè di kankan náà, my dear.
Déédéé adé bọ́ọ̀sì ká tètè yarí bọ́ọ̀sì. Ẹ ti ẹ̀gbọ́n náà. Kí ló dé tí Wúrà ó dédé resign kúrò lọ́fíìsì tó dẹ̀ travel out? Àmọ́ dẹ̀ mọ̀ pé gẹ́gẹ́ bí ọ̀rẹ́ ó jẹ́ kó sọ gbogbo details fún ẹ.
Ẹ wo, bó ṣe yà yín lẹ́nu náà ló yé mi náà lẹ́nu. She didn't tell me anything. I have no idea why she left, why she resigned. I don't know.
Irú ọ̀rẹ́ wo ni ẹ̀yin méjèèjì jọ ń ṣe tí kò lè sọ details bó ṣe ń lọ fún ẹ?
Ó ti yé mi. Mo lọ́kànlé. Ẹ̀yin méjèèjì ẹ̀ ní ọ̀kanlé. A máa pàdé lọ́fíìsì lọ́la, ó dàbọ̀.
Ọkọ wo ni? Ọ irú ọ̀rẹ́ rádaràda wo ni? Èmi máa ná rẹ̀ kò ní sọ details fún mi. Gbogbo ẹ̀ ló máa sọ fún mi, màá gbé ètò.
Alpha. Alpha ní kẹrẹ. Fáìlì tí mo fẹ́ lánàá tí mo ní kò iṣẹ́ lórí ìlànà kan.
Ṣọlá, ìwọ náà wo time tí ò ń bọ́ sọ́fíìsì. Thank God pé ọ̀gá gan-an wọn mọ̀ pé ò tí ì dé. Meanwhile, àwọn gan fúnra wọn ṣíwájú ẹ̀ dé. Wo time na time ti lọ. Why you coming by this time?
Jọ, kí ló kún ẹ pẹ̀lú tèmi? Kí ló kún ẹ pẹ̀lú tèmi? Ẹ́ tọ́gà bá dé nǹkan kí máa sá lọ. Jọ, tó bá fẹ́ gbọ́, official duty ni mo lọ fún. Káyé yín lè dà.
Kí ayé tiẹ̀ lè dáa àbí káyé wọn lè dáa?
Káyé lè dà. Jọ, kí ló fi wọṣẹ́ yìí náà? Kó o lè mọ nǹkan kan. Tí bá ní káyé lè dà, iṣẹ́ ọ́fíìsì ni mo lọ fún. Tí n bá dé lọ fún iṣẹ́ yẹn, ẹ lè gba salary. Ní tí mo mí nìyẹn. Jọ, fáìlì tí mo fún ẹ kọ́ tí mo ní kò iṣẹ́ nǹkan ṣe ti parí ẹ̀?
Mi ò tí ì ṣe.
O ò lè ṣe láéláé, mo tí mo kò lè ṣe. Ní tó bá fẹ́ lé mọ̀ ṣọ́ ìṣọ́ ni kó máa ṣọ́wọ́ ọmọ yìí. Secretary, ó ti lọ. Kí ni mo ti jẹun tó dẹ̀ ti ṣọ́wọ́, ó ti lọ. Tó bá ti parí ẹ̀, kó máa bá mi lọ́fíìsì. Kí ni mo kó máa bá mi lọ́fíìsì. 10 minutes ni mo fún ẹ. Tó bá wá, ibi ló máa gbàdé lẹ́yìn. Ó ti lọ.
Idiot ni bọ̀bọ̀ ìkẹ́. Bó ṣe gbà sọ́fíìsì gan kò yé mi. Yorùbá ó lè rí pé a kàn máa ṣe gàù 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 gàù, a máa tẹ company bó ṣe wù ú, adọ́fíìsì á máa misbehave.
Chairman.
Ah.
Èmi ò mọ̀ pé máa ń jà àwọn jà báyìí.
Ah. Kí ló rò?
Mi á ti gbé fún yín tipẹ́. Ẹ̀yin pé àti ẹ̀ kí n rojú yín lẹ̀, máa máa gbójú sókè ni.
Irọ́ ọmọ yìí kò yẹ kójú mi wà lẹ́jù tábà wà lọ́fíìsì. Ṣé ó ti yẹ? Bẹ̀tẹ́mì náà ti wá mọ̀ pé wọ́n gan irú bó ṣe wù ẹ́ ni kó máa ṣe.
Really?
Mo sọ fún ẹ lọ́fíìsì o. In fact, màá máa ronú position tí màá fi ẹ́ sí so that màá máa ní easy access sí all the time. Ṣé ti yẹ?
Chairman. Ah, mo tiẹ̀ wá gbádùn yín. Gbogbo styles tẹ fún mi yẹn. Damn.
That's good.
I wasn't expecting that.
Ó ṣe yẹ kó wà ní.
Ẹ jẹ́ kí n sáré lọ sí ọ́fíìsì.
Okay.
Tó bá di lunch time, màá wá. Màá fún yín ní style kan.
Ẹ́
Màá ṣeré fún yín jù ẹ̀yin gan. Mo ṣe máa ṣeré.
Máa sọ Yé.
Màá fún yín láti See you soon, baby.
Yé, títí lọ, títí lọ.
See you soon, baby.
Ah, ọmọ mi rè. Yé.
Màá bí yín later ṣe ti
Wo, èmi gan máa ju kíní ẹ̀ sí àkáǹtì ẹ̀ sìn kó tó padà dé. Ṣó ti yẹ?
Níbo ló ti ń bọ̀?
Ọ̀dọ̀ ọ̀gá mo ti ń bọ̀.
Padà wá. Kí ló ṣe lọ́dọ̀ ọ̀gá látẹ̀ nǹkan? Mo ní kí ló ṣe lọ́dọ̀ ọ̀gá látẹ̀ nǹkan?
And how is that your business, please?
Well, kò ṣe business mi náà. Fáìlì tí mo ní kó bá mi ṣiṣẹ́ lórí nǹkan.
Tí n bá dé table, màá bẹ̀ ṣe.
Padà wá báyìí. Mo rí pé bóyá ń sọ̀rọ̀ látẹ̀ nǹkan, sàáyàn ò sínú ọ̀rọ̀ ẹ mọ́, sàá tó ń lò tẹ́lẹ̀ kò.
Ẹ mú mi sí o.
Sàá tó ń lò látẹ̀ nǹkan tó ń lò fún mi tẹ́lẹ̀ kò sínú ọ̀rọ̀ ẹ mọ́, mo lọ fi sí.
I don't die. Oh, sorry, sorry. Just pardon me. Pardon my manners. Did you just ask me that? Shola, àbí, yeah, Shola. What is wrong with you? Kí ló jẹ́ mọ́ ní ọ́fíìsì yìí? You think you can just máa gun anybody gàràgàrà? Èmi ò máa ń ṣe wúrà o. Wúrà lè máa gun gàràgàrà tó fi fìbínú kúrò ní ọ́fíìsì àbí ní company tẹ́ fi gbà wọ́n. Ṣèbí Bídèmí tẹ́ mọ̀ tẹ́lẹ̀ kọ́ lélẹ́yìí, ìjọba tuntun lélẹ́yìí. Do you get? So when I talk in this company, and if you're not careful, mo lè jẹ́ kán sack ẹ. Yes, mo lè jẹ́ kán sack ẹ. Má fún mi lábòsí ẹ, má bínú. Má bẹ̀ mí, má bẹ̀ mí lẹ́bẹ̀ òṣì. So tí bá ní kó wá gba fáìlì lọ́wọ́ mi, mo ní kó wá gbà ní, èwo ló ṣe, èwo ní wèrè.
Ẹ má bínú mọ́, tẹ bá ti ṣetán pẹ̀lú fáìlì tí mo gbé fún yín, ẹ bá mi reverse ẹ̀ sọ́fíìsì mi ṣe.
Ìwọ ló máa wá gbé e. I can't bring it to you.
Okay, ma.
Inú mi dùn. So wèrè yẹn ó lọ́gàá, èmi ò mọ̀ kó wọ̀ lọ́gàá ẹ̀. Bó ṣe sọ̀rọ̀ sí inú mi dùn. Ẹ mo ti fẹ́ béèrè béèrè kan lọ́wọ́ ẹ̀. Ṣé bàbá ẹ̀ àbí family ẹ̀ kan tọmọ ọ̀gá ni? Ṣé ó relate mọ́ ẹni tó ní iléeṣẹ́ yìí ni?
Babes, bàbá ẹ̀ kọ́ ló ní company. Ẹ̀gbọ́n ẹ̀ kọ́ ló ní company, but don't try what I just did. Ṣùgbọ́n jẹ́jẹ́ sí ni wọ́n. If you try it, my dear sister, I'm gonna prepare sack later. Fine, don't do it.
Kí láyé mọ̀ pọ̀lọ́ kò kí n fẹ́. Ìwọ tí o bá mọ̀ sọ fẹ́ ni kò mọ̀ kó fi kọ́gbọ́n wípé àṣejù lọ́lọ́run lòdì sí. Káyẹ̀rà fún àṣejù ò dáa rárá o.
Baby now, baby, má ṣe bẹ́ẹ̀ ni. Ó yá, máa bọ̀, bọ̀, bọ̀. Baby now, ó yá, máa bọ̀, mi tí wà okay.
Mo lè parọ́ fún kí ẹ mo lè parọ́ fún ẹ tí ó ti rẹ̀ mí, Ọlọ́run, ó ti rẹ̀ mí, Ọlọ́run.
Ẹ okay, ó yá sùn, jẹ́ kí èmi máa ṣe, jẹ́ kí èmi.
Ó ti rẹ̀ mí ní ṣe ní ti Ọlọ́run, ó ti rẹ̀ mí sí ètò tó
But kí ló tó máa ń ṣe báyìí náà? Why tó máa ń ṣe báyìí every time? Tí wọ́n pé òun jẹ́ kí n máa rò pé ó ti ń lójú mi ta. Ìwọ ni mò ń bá wí náà, ó yá máa bọ̀.
ìwà kọ̀ọ̀kan fi mí lẹ̀, ó ti rẹ̀ mí sẹ́, ó sì jẹ̀ náà, ó sì jẹ̀ ni, ó ti rẹ̀ mí fi mí lẹ̀, gbèsè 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 jọjọjọ tó lọ gbèsè, ó ti rẹ̀ mí jọ.
Ah! Ní kẹ̀kẹ́ lórí tó jáwọ́ ọ́fíìsì mi bẹ́ẹ̀.
Ẹ wò sá, file tẹ́ ní pé kí n type, kí n print out, gbogbo ẹ̀mí ò tẹ̀lé ṣẹ́ anything.
Padà lọ, padà lọ sórí.
Ẹ wò sá, mo rántí flashback ni mo ti miss.
No, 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 mo ní kó dúró bẹ́ẹ̀, kó dẹ̀ padà bẹ́ẹ̀ yẹn. Padà lọ ṣiṣẹ́.
Ẹ bọ̀ kò sí èèyàn kan lọ́fẹ̀ẹ́ yẹn.
Gbogbo ẹ̀ jẹ́ ìyẹn wá ní pé mi busy ní èyí ò lè ronú mọ́ tó bá wà lọ́fíìsì. Mo busy, malo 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 malo.
Ẹ wo, mi ò lè.
Mo ní kó àwọn jẹ́ pé ah, what's wrong with you? Come on, go on.
But
O lè jáwọ́ ọ́fíìsì mi bẹ́ẹ̀. Ah.
nǹkan tó ṣe lé ní.
Èèyàn ojú wọlé lè ronú mọ́ lọ́fíìsì ẹ̀.
Ẹ wò, chairman, chairman.
Pẹ̀lẹ́, pẹ̀lẹ́, irọ́, ò ní láti lọ.
Ẹ jẹ́ kí n máa lọ.
Kò rí ẹ, kò mọ̀ kó wà ń bì.
Ẹ ṣó pé kò rí mi.
Ọ̀ mo ti lè lọ, kò ní padà. Ẹ tètè parí iṣẹ́ tó bẹ̀rẹ̀ yẹn.
Chairman.
Iṣẹ́ yẹn, iṣẹ́ yẹn láti parí.
Da.
Ẹ. Ah! Hmm. Ah. Whew.
Hello? Baby, wá bá mi ṣílẹ̀kùn. Ẹ mò ń bọ̀ lọ́dọ̀ ẹ̀ sìn. Alright.
Yeah. Baby, kí ló ṣẹlẹ̀ lálẹ́?
Kò sí nǹkan kan. Mo miss ẹ ni.
Ọkọ yín kọ́?
Ọkọ mi ti sùn, ó ti fún gbogbo oorun, kò lè jí.
Suwala.
Mr. Ṣọlá.
Ah, èwo lẹ ṣe?
Mo wà pa.
Ẹ kújọ́ mẹ́ta.
Àwa ni wọ́n mà ṣe wà pa. Ojú ń dán o. Ó tiẹ̀ dá bí mo tiẹ̀ ṣe rí yín sìn. Mo ní kí n rán ẹ létí pé owó NEPA bill àti security ẹ̀ ti san o.
Ah! Ẹ má bínú, mo busy lẹ́nu jọ́ mẹ́ta ẹ̀ jọ́ tó lọ. But ẹni tí ẹni owó bill tẹ bá fẹ́ gbà, ẹ máa wọlé tí ìyàwó mi máa fún yín ṣe ti gbọ́. Ẹ jọ.
Oh, kí n wọlé tíyàwó yín.
Ẹ wọlé tí so ẹni tí a bá ti wá kó ṣe kí ni o.
Ẹ wá bá mi later, máa sort ẹ.
All right, no problem. Ẹ take care ara yín.
All right.
Ẹ ṣáà máa fọ wa lójú.
Kó take it sí gbọ́. All right.
Stop, stop, leave me.
Ṣé bí wọn náà ló fà á?
Fi mí lẹ̀.
Leave me jọ. Adé ní sọ̀rọ̀ wọn.
Aṣẹ́wó, aṣẹ́wó ni.
Come. Ó dẹ̀ ní ọ̀rọ̀ kan fẹ́ béèrè lọ́wọ́ rẹ̀.
Kí ni yẹn?
Ọ̀rọ̀ yẹn ti ń gbé mi lọ́kàn lẹ́nu ọjọ́ mẹ́ta yìí.
So what's that?
Jọ, kí ni nǹkan tó tiẹ̀ rí lára mi náà tó fi sọ wípé èpùrọ́ mi gan-an lálábàákú ẹ̀wà ẹ̀? Because bí mi àti ẹ̀ ṣe ń bọ̀rọ̀ ẹ lọ yìí, mo lè end up kí n marry ẹ o.
Ẹ táwa ló ní kó má fẹ́ mi. Èmi gan lè marry ẹ.
For real?
Yes.
Ah, níbo ló fẹ́ gbé dẹ̀wẹ̀ tó gbé sínú ilé? Níbo ló fẹ́ fọ̀rọ̀ ẹ̀ sí?
Ṣọlá.
Ẹ.
O ò ní ìdá tí bọ́dà rẹ nípa Ṣọlá. O ò ní business pẹ̀lú ẹ̀ náà. Má get me wrong. Ṣé Ṣọlá bó ṣe wà yẹn, mo love ẹ̀ gan. Òun náà dẹ̀ love mi dákú. Ṣé bóyá ìwà kò sí nǹkan kan tí mo béèrè lọ́wọ́ ẹ̀. Tí bá ní kó lọ gbé orí èèyàn wá fún mi, ó máa gbé wá. Bò yẹn kọ́ ni mo fẹ́. Issue tó wà pẹ̀lú bọ̀bọ̀ yìí, ó ti pọ̀ jù, mi ì lè deal.
You bí ti báwo? Irú problem wo?
Ṣé mouth odor ni mo fẹ́ sọ ni? Tó bá sọ̀rọ̀ bẹ́ẹ̀, gbogbo ẹnu ẹ̀ wọ́n máa rùn ni. Mo ti lè cope pẹ̀lú yẹn. He's a one minute man. Tẹ́lẹ̀ àti ẹ̀ bá bẹ̀rẹ̀ ǹsìn, kó tó mọ̀ báyìí, ó ti ṣe tán.
For real?
Ẹ nà èsì mo máa pẹ̀lú ìwọ tó máa ṣe, tó máa ṣe wájú, tó máa ṣẹ̀yìn, tó máa ṣẹ̀gbẹ́, tó máa ṣe gbogbo ẹ̀. Òun báyìí ó ti ṣe tán. Ṣé ìyẹn ni mo fẹ́ jókòó tì ní? Lọ́mọ kékeré ara mi.
Ọkàn mi ṣẹ̀ṣẹ̀ balẹ̀ báyìí ni o.
Ìwọ mọ̀ nǹkan tí mò ń deal pẹ̀lú, you don't know.
A jẹ́ pé ibi tí a fẹ́ gbin obì sí, obì tí lálẹ́ wù láti bẹ̀ fúnra ẹ̀ nìyẹn. Nǹkan kan tó ń bà mí lẹ́rù tẹ́lẹ̀ náà nìyẹn. Baby, I love you so much. But báwo ló ṣe máa rí tí bá dàbẹ̀ ni pé mo gba ìyàwó ẹnìkan?
Point of correction, mi ń ṣe ìyàwó ẹ̀, girlfriend ẹ ni mí.
I know, mo mọ̀ náà. Èmi náà kì í fẹ́ married woman. Ṣé wàá rí ibi tọ́rọ̀ dé? You are my life.
Are you sure?
Yeah. Gbogbo ayé mi báyìí ni mo ready láti gbélé ẹ lọ́wọ́. But don't let me down.
I won't.
Mo dẹ̀ ṣetán láti ṣe everything fún ẹ. Ṣé ìgbélé tó ń ṣe yẹn tó máa ṣe fùfùfù one minute man yẹn lọ́sàn-án yìí, máa tún wá fi ojú ẹ rí.
Kí ló fẹ́ fojú mi rí?
Máa fi ojú ẹ rí.
Kí ló fẹ́ Ẹ ṣe bí nǹkan tí mo ṣe wà pẹ̀lú ẹ̀ náà ni.
Máa bó. Eléyìí tí mo ṣe fún ìjẹta tó yẹ pé ó sọ pé má pa mí náà, má pa mí náà.
No, ta ló ń bẹ̀? Ṣé èmi mò ń bẹ̀ àbí ìwọ ló ń bẹ̀?
Ìwọ.
Hello there. Bídèmí. Bídèmí.
Darling.
Bídèmí, kí ló ń ṣẹlẹ̀?
Ẹ káàbọ̀. Ìgbà wo lẹ dé?
Àtìgbà tí mo ti wà níbí báyìí, tí mo ti wọlé síbẹ̀ yẹn. Anybody home? Hello dear. Mo tún dúró sí Bídèmí. Not until tí mo touch ẹ.
Ẹ má bínú.
You be acting strange this house. What happened?
Ẹ má bínú.
Mi ò bínú, nǹkan tó bá ṣẹlẹ̀ gangan ni kò sọ fún mi.
Darling.
Bídèmí, sọ nǹkan tó bá ṣẹlẹ̀ fún mi.
Mo need cash.
Mo ò gbọ́, kí ló sọ pé o nídìí?
I'm cash trap. Baby, wait, wait. Mo fẹ́ fi ṣe àwọn nǹkan kan ni. I want it to be like a surprise to you. Ni mi ò ṣe fẹ́ sọ àwọn nǹkan tí mo ń fowó ṣe.
Oh, pé surprise kò kí ń jẹ mí. That is one. Secondly, mo ṣe fún ẹ lówó ní last week. Last month, mo rántí pé o tún gbowó lọ́wọ́ mi tí ò kí ń ṣe owó kékeré. Like 800,000 mo fún ẹ last month. No. Má sọ fún mi pé bóyá o ti ń lọ ń kọ́lé síbì kan. Because mo ti sọ fún ẹ ní pé ilé kíkọ́ kò sí nínú ọ̀rọ̀ wa. Tá a bá ti ní ìdílé yàtọ̀ sí ìta ń gbé, a máa ra ilé ni. Kò dẹ̀ kí n ṣe ìwọ ló máa kọ́ ọ ló máa rà. That is my responsibility, okay?
Darling.
So, èló làwọn ń sọ nípa ẹ̀?
Baby, owó yẹn ò dẹ̀ wá pọ̀ o. 700.
Mo gbọ́.
700.
700,000. Ló pé bẹ́ẹ̀ yẹn. Bídèmí, kò yé mi mọ́ o. Ó mọ̀ pé iṣẹ́ ni mò ń ṣe o. Kò ṣe pé bóyá mo gbé igi kan sínú ilé tí mò ń tó ń pọ̀ owó fún mi.
Baby.
Anyway, ìgbà wo ni ẹ wá ní ìdẹ̀sí báyìí?
Babe, tí n bá rí ní àárọ̀ ọ̀la, mi ò mind.
Ní Saturday now. Tomorrow is Sunday. Kí ló fẹ́ fowó ṣe lọ́jọ́ Sunday?
Transfer. I transfer now. I just transfer to my phone, please.
I will make it up to you on Tuesday.
Babe, okay. Ẹ jẹ́ ṣe lọ́jọ́ Monday.
Tí yẹn ló máa mú ẹ happy. Mo ti gbọ́ mà. Ó máa tẹ̀ ẹ́ lọ́wọ́.
Thank you.
I love you too.
Yeah, Baba love you, girl. I am here. Ah, alert ₦1 million.
Maybe oúnjẹ yẹn ò ní pẹ́ ready.
Oh. Okay, baby.
I'm ready.
It's any message nsìn.
Eh, ta ni?
Yeah. I don't know.
Ah, wọ́n ti send ẹ̀.
Ah. Binta.
Eh?
Ta ló send ₦1 million sí ẹ?
Ọkọ mi ló send ẹ̀.
Ọkọ ẹ̀?
Eh.
But wait, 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 wait. Kí ni kan ò yé mi o?
Kí ló ṣẹlẹ̀?
Ṣebí ₦150,000 ló sọ pé ọkọ ẹ̀ ń gbà lóṣù.
Eh.
Ibo ló ti wá rí ₦1 million?
But why tó ń sọ̀rọ̀ bí baby báyìí? So o believe pé 150,000 ni èmi àtọkọ mi fi ń live large báyìí. Jẹ́ kí n gist ẹ̀. Ó mọ̀ pé àwọn companies ẹ̀, àwọn guys wọ́n máa ń ṣàwọn deals. So tó bá ti ṣàwọn deals ẹ̀ bẹ́yẹn, kò ní fẹ́ send owó yẹn sí account ẹ̀. In case tó bá fẹ́, bí tó bá fẹ́ trace àwọn owó yẹn, tó máa ń send ẹ̀ sí mi. Ẹ èló ló wá sí rí? Sometimes ó máa ń send 2 million, 2.5 sí mi nígbà mi.
Eh?
So you don't know how much I have in my account. Tí bá fi hàn ẹ̀ wò wá wá surprise.
Oh my God! So you guys are rich!
I'm not your mate.
You big mama!
Yeah. So you don't know.
Seriously?
And now, I'm coming. Let me call him. Let me tell him. Yes, I'm owó yẹn sí wọlé.
Oh God, baby, I love you. Ah.
Ṣọlá, owó tó ní kí n bẹ́ẹ̀ gbé wá lélẹ̀ tó bẹ̀rẹ̀ fún.
Ṣé owó tó wà ń bẹ̀ pé?
Ó pẹ́.
Wọn ò fẹ́ wàhálà o. Ṣé owó tó wà nínú bíbá ṣó complete?
Ṣọlá, owó tó wà ń bẹ̀ pé.
Kò sí wàhálà.
One more thing, please. Fídíò tó wà lọ́wọ́ yẹn, jọ̀ọ́, nítorí Ọlọ́run. You know I'm a married woman. Mi dẹ̀ nífẹ̀ẹ́ kọ́kọ́ mi rí fídíò yẹn, jọ̀ọ́ má lé mi kúrò nílé.
Tó bá pé nǹkan tó fẹ́ nìyẹn, kò sí wàhálà, mo ti gbọ́. Ó láwọn òfin tèmi náà fún wọn náà tẹ́lẹ̀. Tó bá gbàgbé, jẹ́ rán létí.
Àkọ́kọ́, kíní tí yóò gbọ́dọ̀ wọ̀n sí chairman, tó bá wọ̀n sí chairman lẹ́sẹ̀kẹsẹ̀, èmi náà post fídíò yẹn. Ìyẹn ni. Ìkejì, ìgbàkigbà tí n bá fẹ́ owó, tí n bá pè ẹ́, tọ́jú ẹ bá yẹ àbó gbọ́n ohùn, máa post fídíò yẹn. Ìkẹta, tí n bá ní wùn mí kí n ní sex pẹ̀lú ẹ, tó bá nírọ́, máa post ẹ. O fẹ́ àbí o fẹ́ kí n kó lọ post ẹ sí tó tán, kí lè gbowó ẹ fún ẹ kí n máa lọ.
Ṣọlá, ó dáa, mo ti gbọ́. As far you're not going to link it out, kò sí problem.
Kò sí wàhálà, o save.
O ṣé.
Wàhálà, ó lè máa lọ.
O ṣé.
Kí ló ń pè ní àṣejù? Ẹni lówó lọ́wọ́ tó sọ pé owó yẹn kò tó òun, ẹni tó ti kọ́lé.
Well, okay, my dear. Okay, I love you. Ẹ o ṣé. O ṣé, a tún máa sọ̀rọ̀. Okay. Ah, kí ló dé?
Hello.
Kí ló máa ń ṣe ẹ́?
Ṣé mo sọ fún ẹ, mo lágbàyà ni ẹ, àgbà rádaràda ni ẹ, ìwọ ń yọ̀bọ̀n tà, ó sọ "I love you, I love you", ta ló ń bá sọ̀rọ̀?
Ah, ibi goddaughter mi ni o.
Kò ní dá fún goddaughter, ta ni God tó fún ẹ daughter? Ìwọ àgbàyà jẹjà tí ìwọ sọ "I love you" lórí fóònù tẹ́mi wà nulẹ̀. Ó wá ń yọ̀bọ̀n ta, òun yọ̀bọ̀ kẹ́lẹ́kẹ́lẹ́, òun sábọ̀tà, ìwọ wá sọ "I love you".
Ojú ti bẹ̀rẹ̀ nìyẹn o.
Èmi bẹ̀rẹ̀.
Ojú ti bẹ̀rẹ̀ nìyẹn o.
Àbẹ̀rẹ̀ Ọlọ́run, mi ì tí kéré mi dé rárá. Ó wá ní mo bẹ̀rẹ̀. Tí bá wá kọ́ dé sí ẹ lọ́rùn nǹkan, kí ló máa lọ ṣẹlẹ̀? Sórí pẹ́ṣù ni wọ́n ọmọkùnrin yìí wá. Tójú tí ìyá alápàrọ̀ mi fi ń ṣọ́rí o. Mò ń ṣọ́ ẹ kiri inú ilé yìí ni. Èmi mọ̀ pé gọ́dọ̀ ta kọ̀kọ̀kọ́. Èṣù lẹ́ ń wà wá dẹ̀ fún yín léṣù lójú pálí. Talẹ́ńtẹ̀ ń bá sọ̀rọ̀ lórí fóònù. Mo ní.
Ẹ pẹ̀lẹ́ jẹ́.
Kí ló fẹ́? Ta ló ń béèrè?
Ẹ̀yin ni madam, wọ́n á gba kọ́kọ́rọ́ ṣọ́ọ̀bù tí mo ṣe máa ń gbà.
Fẹ́ gba kọ́kọ́rọ́ ṣọ́ọ̀bù. Àṣírí ẹ̀ ti tú sí mi lọ́wọ́. Ooo, wọ́n ti sọ fún ẹ àbí pọ́kọ mi ò fojú róbìnrin. Ìwọ wá ń bọ̀. Ó ń bọ̀, ó bọ́ gbogbo ìtàn lẹ̀. Ó ń bọ̀ fi ọkọ mi àbí. Kọ́kọ́rọ́ orí ibú wo ló fẹ́ àgbà? Ẹ́ ó yá, yíbà. Ó yá, báyìí. Ó yá, alẹ́lẹ́. Ìwọ ọmọ àlè jájà tí àbẹ́ ìríran wò. Ẹ́ bẹ̀.
Wàá bá mi
Ó tilẹ̀kùn mọ́ mi. Ìwọ tilẹ̀kùn mọ́ mi àbí? Ó tilẹ̀kùn mọ́ mi àbí? Ah! Nǹkan tá a ṣe tí ilé fẹ́ fi jó báyìí, ará àdúgbò máa gbọ́. Àgbáyà! Olè! Ẹ̀rí, ó sọ "I love you" tẹ́mi wà nulẹ̀. Ó fẹ́ sọ mí di wèrè sádùúgbò.
Mo lọ dà?
Mo fẹ́ lọ freshen up.
Kí ló dé? Kí ni mo ti ṣe? Kí ni mo ti ṣe ń sìn?
Ṣọlá, after how many rounds? I need to go home. Please.
Mi ṣe jọ mẹ́ta lọ. Ó sọ pé after how many rounds? Ẹ́?
Ọkọ mi wà lé. Time dẹ̀ ti lọ, mi ò sọ fún pé mo máa pẹ́ jù nítorí Ọlọ́run.
But mo sọ fún ẹ tẹ́lẹ̀ pé mo ò ṣe é rà máa lọ seven rounds. Mẹ́tàlá ìṣókù mẹ́rin náà. Ẹ́? Ọkọ máa lọlé. Kò burú, máa lọ. Kó tó délé, nítorí kó ṣáájú ẹ̀ délé, aṣáájú ẹ̀ délé. Mo lọ ti fẹ́ sọ. Má lọ, sí wàhálà.
Kò lè tó yẹn, Ṣọlá náà. Oya, má bínú. Let's do it. Ṣé bẹ́ẹ̀ ló pè wá fún wa bí?
Ẹni wọ́n.
My dear.
Darling, ẹ káàbọ̀.
Kí ló ṣe?
Ó rẹ̀ mí ni.
Ó rẹ̀ ẹ́ kẹ̀?
Iṣẹ́ ọ́fíìsì lé ní gbogbo ara ló kàn ń ro mí.
Wo, my dear, nǹkan tí mo sọ fún ẹ nìyí o. Tíṣẹ́ ò bá ṣe ṣe, you better sit at home. Mo ò sọ pé ó rẹ̀ mí o. I will do it just for you to be okay. You can sit at home and eat.
Baby, ẹ má bother. Nǹkan tó ti ṣẹlẹ̀ ni pé mi ò tí ì dáná oúnjẹ tẹ́ máa jẹ.
Oh, fọ̀rọ̀ oúnjẹ sílẹ̀ báyìí. Tí o bá wà okay, èmi máa jókòó, máa máa jẹun. Tó bá sí oúnjẹ, ta ló fẹ́ jẹ? Bí a kì í pe bí chief kó bá mi Kó bá mi gbé ẹ lọ sí hospital.
Babe, má worry, mo máa wà okay jàre. Ah, mo kàn ní láti relax, mo ti lo àwọn painkillers so.
Painkillers kẹ wo yín sweat under AC. Last bí wọ́n tó bá need massage, I don't mind. Gbogbo ṣe ń sweat nínú AC.
Ah, iṣẹ́ yẹn ni ọ̀gá kan gbéṣẹ́ wá gbé. Ah.
Ọ̀rọ̀ àwọn ọ̀gá bó ṣe máa ń ṣe nìyẹn, pẹ̀lẹ́.
Ṣé baby.
Take care. Ilé ìwà mi ní nǹkan kan tí mò ń ṣe mẹ́.
Rẹ̀mí, ojú ẹ̀ ní.
Ojú mi rèé o.
Ó ti fi ajẹ́ mi gan, honestly.
Why should I?
Látijọ́ yìí ò jẹ́ ìrántí mi ṣá.
Ẹ ti change, mo rántí yín.
Àwọn kí tọ́ọ̀tì ẹ̀gán ló ń gbé mi ró ṣá.
Wow.
Inú ẹ̀ báyìí, inú mi kàn máa ń dùn ni. Máa ń wà pa ni o, honestly.
Oh, okay.
Ah, but it's been long.
Very, very long.
It's been long. Pẹ̀lẹ́, ṣe wà. Ah, ah, just to see you. Bá mi jẹ́ fẹ́ béèrè nǹkan tó mú wá fún mi. Seeing you is enough.
Èmi gan ọkàn mi ò balẹ̀, mo sọ pé I have to see you, I have to see you. But I need to attend to ọkọ mi àtàwọn ẹbí.
Mo wo inú tó máa bí mi náà bẹ̀ mọ́ àdúgbò pé ẹ̀ ó necessary.
Necessary.
Ó necessary.
Ah,
It's good to see you. Man, I missed you so much.
You know what? You know what?
Yeah.
I can't wait to have you.
Èmi gan.
Yes.
Èmi gan.
Bí àkọ́kọ́ tí ẹ wá hotel kan around ibi táwa yìí, kakọ̀ tí ẹ sáré. Let me just feel you, you understand?
Honestly, yeah. To America was the last time o. Now, but a lè lọ sótẹ́ẹ̀lì o.
Kí ló dé?
Because ṣé mo pé father and daughter náà máa ń wò wá ń bí.
Oh.
Tá a bá lọ sótẹ́ẹ̀lì tó máa fi lè rí wa pínrín, gbogbo òwe yẹn máa dàrú ni o.
Kí la fẹ́ ṣe báyìí o?
Ẹ a lè lọ sí ọ́fíìsì mi náà. A lè sáré lọ sí ọ́fíìsì mi.
Your office?
Ẹ náà, the office mi, the personal office mi ni.
No, that's not right.
Oh, ṣebí mi àti ẹni, no, it's right o.
Really?
Everything is right with you. Ah.
Have you been doing that?
No, I was the way to people one.
Really?
Uh-uh.
Okay.
Cross my heart.
That's why I love you. I know you can go to any length for me.
Ṣé o mọ̀?
Thank you so much.
Ṣé o mọ̀, you know?
I can't wait. But ṣáà ìwọ ò ní wá máa disturb àwọn.
Yeah, ọbẹ̀ tí máa ti ṣe é sí, bàbá tó fi music sí.
Really?
Yeah, yes. Ó padded.
Ah, bàbá yìí. Ó máa yé jẹ́. Okay, I'm all yours. I'm ready for you.
Yes, sir. Yes, sir.
Anywhere tó bá ti fẹ́ bẹ̀rẹ̀ lára mi ni. Gbogbo ẹ̀ látòkè délẹ̀ báyìí. It's yours.
Ah, in fact, I jẹ́ kí n débẹ̀ náà because má work me up sí o.
Oh, shit. Oh, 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 daddy, daddy mi, daddy mi, daddy mi, daddy. Ṣáṣá pariwo.
Mo lè gbọ́.
Mo lè gbọ́. That's why I love you.
Hello, Doyin. Fẹ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀ kékeré kan nìkan sọ̀rọ̀ tó pọ̀ náà. Nǹkan rí pé bí gbogbo ẹ̀ ṣe ń lọ sí pé à ń ṣe Ọlọ́run ọba, ó ń dáríjì wá náà, àdẹ́ ń bẹ̀, ó dẹ̀ ń gbọ́. Máa pé wẹ́ èyí tó dẹ̀ kù tábẹ́ ṣe ń sìn tí n bá ti ṣe tán, àfi ẹlẹ̀ kí ọmọ aláyàtọ̀ àlàáfíà ó tán. Lẹ́yìn yẹn kò sí yẹn mọ́, gbogbo fídíò máa dìlì tiẹ̀ máa sọnù, kò sí ní tó jọ mọ́. Àmọ́ n tó wà ń bẹ̀ ojú wípé mo fẹ́ ṣe threesome.
Kí ló wí? Threesome pẹ̀lú àwọn wo?
Mo ní mo fẹ́ ṣe threesome. Yeah.
Threesome báwo? Kí ló sọ lẹ́nu? Iṣó ti gbàgbé pé yàwó níyàwó ni mí ni.
Jọgbẹ́ni sọ́hún jọ. Kí ló kàn pẹ̀lú yẹn?
Ah, mo dáràn láyé mi, mo jẹ gbèsè. Ìwọ ọmọkùnrin, lẹ́yìn gbogbo owó tí mo fún ẹ, lẹ́yìn gbogbo nǹkan tí mo ti ṣe, kí ló tún fẹ́?
Ọmọ tó ṣẹlẹ̀, màá send address sí ẹ. Tí ọjọ́ tí n bá fún ẹ bá yẹ, tí date tí n bá fún ẹ bá yẹ, àbí time tí mo fún ẹ bá yẹ, màá ó dàbọ̀.
Hello? Ha! Mo tẹ́, mo tẹ́ síwá mi tán ni màá pè. Ha! Tèmi ti bá mi lódìdí. Yéè! Hey! Hey!
Hello, ọ̀rẹ́. Yeah, mo ń gbọ́. Ah. Ọ̀rẹ́ mi, kò ní lè work bẹ́ẹ̀ yẹn o. Iṣẹ́ yẹn mi ò ní lè attend sí. Wọ́n ló máa ṣe contract yẹn, wọ́n ló máa parí ẹ̀. Ó kàn sọ nǹkan tí n bá máa tó bá máa ní látọ̀dọ̀ mi, then I will do it. Bí mo ṣe ń bá ẹ sọ̀rọ̀ yìí, èmi àti ìyàwó mi wọ́n ti fún wa l'Amẹ́ríkà o.
Ti gba visa. Wàá rí pé orí mi lọ́fíìsì lẹ́nu. A lọ sí embassy ni, Ọlọ́run dẹ̀ ti ṣe. Bídèmí, o, ó yẹ kó mọ̀ pé alálọ́mọ ni. Ó wà níbí báyìí tó ń lọ́mọ mi ń bẹ̀, àjọ wa ni. Yeah. Okay, a gbọ́, a gbọ́. Thank you. Okay, go take care. A máa ríra lọ́fíìsì lọ́la. Yeah. Ó ní kí n kí ẹ.
Èmi náà ń kí wọn. So, ká congratulate ara wa ní báyìí.
Ọ̀fọ̀lọ́.
I can't wait. I can't wait to travel.
Èmi kò lè dúró.
Ẹ̀yin wá lọ ń sọ oṣù kan. Apẹ́jù Naija bóyá ọ̀sẹ̀ 2. Ká bẹ̀rẹ̀ sí ra ticket ní ká máa wá cheap ticket.
Tí ticket yẹn ò le rárá. Sunday máa tọ̀ mí, ó máa kọ ticket fún mi. Tó bá busy, Ṣàráfà Brazil wà ń bẹ̀. Iṣẹ́ táwọn ń ṣe nìyẹn, wọ́n wá kọ ticket. A kàn máa kàn ní ìlú pa àkànlè sáré fìlú lẹ̀ bẹ́ẹ̀. Àwọn kọ̀ọ̀kan kéékèèké tá a ní bíbá yẹn náà máa ń láti tie ẹ̀ down ká fa àwọn èèyàn síbẹ̀. You understand?
Me, I sha cannot wait. Ká tètè lọ síbi ni.
Èmi kan tí bá ti dá Amẹ́ríkà báyìí, Rhode Island ni mo ń lọ bẹ̀. Àwọn ọjà sáwọ̀ máa ró gbogbo káìlà àwọn tèmi.
Baby, ẹni sọ̀rọ̀ bí a máa wà lọ́tọ̀ọ̀tọ̀ la bá dọ̀hún. Because èmi máa dé Maryland, máa dé Chicago, máa dé Miami. Fẹ́ lọ sí Maryland, fẹ́ lọ sí Atlanta.
Kí ló ń pè ní àṣejù? Ẹni lówó lọ́wọ́ tó sọ pé owó yẹn kò tó òun.
Wọn ò má gbọ́dọ̀ pa àwọn pípé kẹ.
Wọn tí ẹ lè pa wọ́n. Ọ̀gá o.
Ẹ lọ dọ́ọ̀jì síbẹ̀ yẹn.
Ìwọ ló máa sọ nǹkan tó máa ṣe.
Inú wọn ń ṣe mí ni.
Funny guy. Yeah!
Kí nìyẹn, baby? Kí nìyẹn?
Sorry. Sorry. Movie yìí ni.
Ẹ̀ẹ́.
O rí pé Yínká Quadri kọ̀ déédéé bẹ̀rẹ̀ sí ní kiss Ògògó nínú ẹ̀ ni.
Nínú movie wo? Nínú ilé ìtàn wo yìí? Ṣé everything wà alright?
Mi wà uncomfortable. No, no, má bínú, ó ní láti excuse ara mi.
Dear, ṣé o sure pé everything wà alright?
Orú mú mi ni.
Ah, ah. Ògògó nínú American film. Baby, ṣó wà alright?
Ẹ jẹ́ jẹ́ ká ṣe nǹkan tá a fẹ́ ṣe ká kúrò níbí báyìí.
Má yọ mí lẹ́nu, má yọ mí lẹ́nu. Come in.
Níkẹ́. Ah, so ìwọ náà ń jẹ́ṣẹ́ chairman.
Wo Bídèmí, gbójú, ayé ń ṣòro and there is no big deal.
Ẹ mọ̀ tó ṣẹlẹ̀, mo ò fariwo báyìí o. Kí ni mo wí? Mo ò fariwo bí báyìí. Nǹkan tó ní kálukú wá ṣe mí ni kó ṣe kí ni? Kó kọjú mọ́. Kí ni mo pè é? Kó kọjú mọ́.
Ta ló wá ní ẹnì kẹta báyìí?
Mo ní kó bá béèrè ọ̀rọ̀ kankan lọ́wọ́ mi tó máa fi kúrò bí.
JJC. Hey.
Come in.
Hey!
Madam. Shola, what is going on here?
Ẹ pariwo, mo ò fariwo kan o. Ẹ ń pariwo, mo ò fẹ́ ariwo kankan. Yeah, lójú ti pé báyìí. Tí ṣò bá pẹ́ ni, ẹnì kò pẹ́ṣẹ̀, ẹ lè sáré freshen up.
Ẹ wò, ẹ wẹ wẹ wò. Madam, ẹ má káwọ́ gbéra. Ẹ sọjú nù, ẹ fi ṣe orí kẹfìrà yín lára. Bídèmí sọjú nù, ìwọ náà fi ṣe àdé àgbo. Ọwọ́ tà wáyé, a máa plan fún yín. Ẹ jẹ́ ká yanjú wèrè bàbá.
Ọ̀rẹ́ tí wọ́n bá ti rí mi ta fún 2 hours, a máa post kọ́tà ẹ bá post. Ẹ bọ́ṣọ, ẹ bọ́ṣọ, ẹ bọ́ṣọ, ẹ bọ́ṣọ, ẹ bọ́ṣọ, ẹ bọ́ṣọ, ẹ bọ́ṣọ.
A ti ń bọ̀, a ti ń bọ̀.
Ẹ bọ́, ẹ bọ́, mo bọ̀.
Madam.
Ah, hey. Hey.
Eléyìí.
Ọkọ mi, ọkọ mi, ọkọ mi, ọkọ mi. Ọkọ mi. Hello, hello, baby.
Ṣé wà lé?
Yeah, ilé ni mo wà.
Ìjọba mi send 200,000 sí mọ́tò mi, wọ́n ní ìjọba ìgbà.
Oh, okay. Màá ṣe ń sìn. Ṣé wà okay? All right then.
It's okay, gbé fún sílẹ̀ náà.
Stop. Ó ti mọ̀ bí ó ti kọ̀ tó lẹ́ ń sọ̀rọ̀ lọ.
Ó ti kọ́ tí mò ń wò ó.
Ó ní kí báwọn send owó sí mọ́ sí wọn, jẹ́ ń ṣe transfer sí wọn sí.
Okay, sáré ṣe.
Okay. Ó ti lọ.
Ó ti lọ.
Okay.
No. Báwo ló yẹ wà so careless báyìí? Eh?
In the past ni.
But even in the past, ihun tó máa ń sọ nìyẹn pé gbogbo nǹkan kí nǹkan téèyàn bá fẹ́ ṣe, kẹ́ máa rántí ọ̀la. Ọ̀la tiẹ̀ ló dé báyìí sí. Eh? And come to think of it, ṣebí godfather, goddaughter ni wọ́n pẹ̀lú ẹni yẹn máa ń pera yín?
Actually, nǹkan tá a máa ń pera wa nìyẹn, but à ń date ara wa torí pé a fẹ́ káwọn èèyàn mọ̀ pé à ń date la ṣe decide láti máa pera wa ní godfather, goddaughter.
Idiot tó sọ pé ó ń threatening pé òun máa gbé nǹkan kan sórí social media nǹkan.
Ṣọlá lórúkọ ẹ̀. Ṣọlá.
Kò ó sọ fún irú ẹni tọ́kọ ẹ jẹ́ ni.
Ah, he knows. I told him. Ó mọ̀ ẹ́ dáadáa, mo ṣàlàyé fún un. Ṣùgbọ́n ó ní kí ni dàda ọkọ mi fẹ́ dà? Ó ní kò sí nǹkan tó ń bọ̀ lókè tílé ọgbà. Ó ní kò sí nǹkan tọkọ mi lè ṣe fóun.
Ọmọ president ni àbí ta ni bàbá ẹ̀?
Ọmọ nobody ni o. In fact, kò lẹ́mìí nínú, fẹ́lẹ́fẹ́lẹ́ báyìí ni, ṣùgbọ́n ẹnu ẹ̀ ju òun fúnra rẹ̀ lọ.
Ọmọ nobody.
Nobody. Nobody.
Ló ń threaten ìyàwó tèmi ní ìlú tá wà yìí.
Ó ti ní mí lára gan o, ó ti ní mí lára gan ni.
No. Ọmọ nobody.
Ọmọ, he is nobody himself. Kò jẹ́ bá kankan, kò já mọ́ nǹkan kan.
I think jẹ́ n kọ́kọ́ lé akátá tiẹ̀ lọ́nà kí tó fàbọ̀ wá bá ẹ̀dìyẹ tiẹ̀ náà. Ọmọ nobody. Ṣe bó sọ pé ó fẹ́lẹ́fẹ́lẹ́ ni kò ní mí, wọ́n máa kó ìmísí nínú. Ṣe bó mọ̀ mí? Wàá bá káànú.
Lórí burúkú wo Ṣọlá, ikú pa ẹ́.
Madam, ẹ ká sọ, kí ló dé tẹ̀ ń panic báyẹn lórí fóònù?
No, mi panic. Ẹ kàn feel pé mo ń panic ni.
Kí ló ṣẹlẹ̀ gangan, ẹ sọ fún mi.
Mo kàn fẹ́ sọ fún yín náà ni pé ẹ jọ̀ọ́, I want a perfect job. Mi ì fẹ́ traces, mi ì fẹ́ kí anybody tí ẹ ní hint at all.
Èmi kọ́kọ́ bẹ́ẹ̀ ń pè mí ẹ̀ ń fi gbogbo ẹ fẹ́ abort iṣẹ́ yìí ni.
Ah, no. I'm still very much on course.
Sí wàhálà, gbogbo data ẹ̀ mo ti receive lórí Android phone mi. Lórí pictures ẹ̀, address ẹ̀, everything pa ẹ̀. Mo ti receive ẹ̀ bíbá.
Okay. And then balance yín, tẹ́ bá ti ṣe tán, màá make sure pé mo transfer his account.
Àbá, ẹ má ṣe mistake yẹn. Àwọn ò fowó l'account. Ẹ mọ̀ pé máa ń trace account yẹn ni. Gbogbo BVN tó dálẹ̀ ń sìn, torí ẹ̀rọ ìdálẹ̀. Àwa fẹ́ owó wa cash. Ẹ má make attempt pé ẹ̀ ń sanwó sínú account kankan.
It's okay, ẹ ṣé gan. Màá kówó yín wá fún yín cash.
Ẹ better. Then tẹ bá ń lọ, ẹ make sure pé ẹ ń wo wájú, ẹ ń wẹ̀yìn.
Pé wọ́n lè máa trail mi.
Àwèrè làwọn security wa ń lu yìí. Ẹ dẹ̀ má ẹ gbọ́ tèmi, ẹ má bá anybody sọ̀rọ̀ lórí phone, any conversation ẹ bá fẹ́ make, ẹ má bá anybody ṣe o. Wọ́n track number anybody ń sìn o.
Ẹ ṣé gan,
Tẹ bá máa bá anybody sọ̀rọ̀ lórí phone, àṣà máa ṣàlàáfíà lẹ́wà, ẹ má yẹ kó ju bẹ́ẹ̀ lọ, ṣẹ gbọ́?
Okay.
Ẹ mọ̀ mí rí, mi mọ̀ yín o.
Of course, definitely.
Ẹ ṣé.
Ẹ jọ̀ọ́ sir, perfect job, ẹ jọ̀ọ́.
Kò sí wàhálà, ẹ fọkàn balẹ̀.
Okay. Olórí burúkú.
Wèrè ti dúró, ìwọ fẹ́ fi mí pawó. Olórí burúkú.
Owó náà dà?
Owó orí burúkú ò lè ń béèrè. Owó wo ni mo jẹ ìran pọ̀nrípọ̀ bá ẹ̀? Sọ fún mi Ṣọlá, owó wo ni mo jẹ? Mo lọ ṣe olórí burúkú, ìwọ ló ní fídíò kan lọ́wọ́. Ìwọ ló ní fídíò kan lọ́wọ́, o fẹ́ gbé fídíò ti tèmi jáde. Ìgbọ́ ní ilé tó bá gbé fídíò yẹn jáde, ó máa ṣòfò ní tó bá gbé jáde.
Tí máa ń gbọ́ dáadáa, ó ń jẹ́ kó yé mi pé o ò lówó ọ̀kan tó ẹ gbé fún mi.
Kò sí kọ́bọ̀, kò sí sísì, kò sẹ́pìnì tí mo fẹ́ fún ọ títí tí gbà tọwọ́ ẹ̀. Ó máa ṣòfò ni. Amẹ́ríkà tẹ̀mí ti wá, a máa ń rìn òní bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni, ṣé wàá rí òṣì tó gbé dání tó jọ ẹ́ lójú yẹn? Àwọn àfi pa owó náà òní. In fact, wọ́n ti fi pa owó ní Naija.
Kò burú, tó bá ní pé o lówó tó fẹ́ gbé fún mi, mo fẹ́ ṣèlérí kan fún ẹ wípé gbogbo ibi tó yẹ kí fídíò yẹn dé pátá, tí ó bá débẹ̀ sọ́pọ̀ máa lè ní mí.
Ọmọ àlè yẹn dẹ̀ wá ní ẹ́.
Gbogbo ibi tó yẹ kó rí dé tí ó bá débẹ̀ sọ́pọ̀ bastard ní.
A ní ọmọ àlè yẹn òun ní ẹ́. Tó o bá gbé dé ibi tó yẹ kó gbé dé, ọmọ àlè ní ọjọ́ máa ṣòfò ni. Èmi wá ń bẹ̀ ní wákàtí àtọ̀wọ̀ yìí pé gbé lọ síbikíbi tó bá wù ẹ́. Gbé dé ibi tí màá ti yè, tí màá ti ṣoríire, ibi tí màá ti lówó lọ́wọ́, tí màá ti ralẹ̀ mọ́lẹ̀, tí màá ti kọ́lé mọ́lẹ̀, òun ló máa gbé dé. Ihò wọn, jẹ́ kó rí pé mo pé lóbìnrin. Ṣó ti gbọ́? Fi fídíò yẹn hàn wọ́n, jẹ́ kó rí pé mo pé lóbìnrin. Ọ̀lẹ, olè, alápatínrin ẹlẹ́sẹ̀ rọ́bà, olóṣì, olè, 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 olè olóṣì, ìwọ fẹ́ fi mí pawó, máa tà ẹ́. Olè bloody gold digger, ẹranko òṣì, ó fẹ́ gbowó, fídíò wà lọ́wọ́ ẹ̀, ẹranko.
How are you? How are you? Èmi ni mo ránṣẹ́ pè yín. Mo fẹ́ kó bá mi lead àwọn boys lọ síbi kan. Wọ́n ní ọmọ kan wà tóun pẹ̀lú ìyàwó mi, wọ́n ní issue kind of. Wọ́n ló wá ń béèrè pé ta ni mí, kí ni mo lè ṣe? Mi fẹ́ kẹ́ bá mi débẹ̀. Kẹ́ jẹ́ kó mọ irú èèyàn tí ń jẹ́. Kẹ́ jẹ́ kó mọ̀ pé mo lè ṣe mẹ́wàá. Ní inú ìlú tá wà yìí, lẹ́yìn Ọlọ́run, àwa ló kàn. Ẹ̀hẹ́n. Madam máa fún yín ní details àti adequate information pa ẹ̀. Ṣùgbọ́n tẹ́ bá débẹ̀, mi fẹ́ kẹ́ jẹ́ kó mọ̀ pé èèyàn kan kò ń dá kíjí mọ̀. Ọ̀pọ̀ èèyàn ló ń kíjí mọ̀. Wọ́n ní kò ní mi o. Tẹ́ bá ṣe ń lọ, kẹ́ bá mi kó ìmí dání fún dáadáa. Mi fẹ́ tẹ́ bá ti débẹ̀ báyìí, bẹ́ bá ṣe ń jẹ́wọ́ fún bẹ́ẹ̀, kémi máa ròyìn bíbá ilé.
Okay, sir.
And I trust you guys. Baby!
O ti ń jẹun kó má lè dúró dé mi. Hello? Alpha? Ó ti wà ń bẹ̀? Owó yẹn ti ready? O sure? Ó wà ń bẹ̀ sí? Àwọn mo ti kọ́ lára tó mo ti dé tán. Mo ti dé tán, dúró dé mi sẹ́, mo ti dé tán sẹ́. Ìyàwó mi, mo lè dúró, mo tó ló máa padà tí bá dé wọn á jẹun, ṣùgbọ́n jọ tó lọ, ṣùgbọ́n jọ, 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 má bínú.
Yeah, Binta. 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 Kí ló ṣe náà? Binta. Ah, Binta. Ah. Binta, fóònù dà. Well, àwọn bá ti ń jẹ lórí burúkú. Yé! Ọmọ tí password ẹ̀. Binta! Binta, please. Ó gbọ́dọ̀ kú o. Jọ, kí ni password ẹ̀ tuntun? Binta, jọ náà, kí ni password ẹ̀ tuntun? Binta! Ah! Ládùúgbò gbogbo wàhálà mi. Olórí burúkú ẹ̀ tó lọ change password. Àkókò tún kú ẹ lọ́nà ọ̀run, olórí burúkú. Kò lọ change password.
But Diamond, Bọ̀bọ́ ìkọ́ni target wa.
Baba. Wallahi ta'ala. Shit. No time, Baba.
Luku. Hey, Ata. Why you mad? Jump up. Stand up. Jump up. Go down. Hey, hey. Adoya, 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 Adoya. Yeah, pull. Pull your clear. Are you mad? Pull it.
Pull now, they pull.
Is that how to pull?
They pull now. They pull. They They pull.
Pull it. Pull it. Pull out. Pull everything.
Wait.
Pull everything. Yeah, jump up. Jump up. Yeah, pull everything. Pull everything.
Pull.
Pull it.
Pull.
Pull everything.
Yes.
Everything. Everything. Pull. Is that how to
pull? The craze. The craze.
Eh? Pull everything.
The craze.
Pull everything.
Ah, you mad. The craze.
Pull up. Are you? Pull everything.
Pull.
Pull up. You dey craze.
Hey, hey. Hey, Nuru. Hey, Mansur, wait, Hey, Mansur, wait.
Pull it, pull it. Pull it. Pull it.
Go.
I want to.
Pull, pull, hey, hey, wait, Pull, pull, pull.
Pull it. No, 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 no. Hey, hey. Adoya, Adoya, Adoya. Adoya flat.
Lie down.
Craze. Adoya flat.
Okay. Lie down.
Fall down. Where are you?
Yeah.
Where are you?
Leke luku leke. Leke luku leke.
Oya.
Leke luku.
Go.
Leke luku leke. Leke luku leke. Leke luku leke.
Blood.
Leke luku leke.
Kí leléyìí? Ah! Kí ló máa irú ìlú wo la wà yìí? Kí ló jẹ́ àwọn sójà iná? Wọ́n ti máa dehumanize àwọn èèyàn jù. Kí ló dé? Ha! Kí lẹ́ni ṣe fún wọn tó lè jẹ́ pé kámọ́ nìkan ló wọ̀ báyìí o tó ní kó máa ṣe gbogbo eléyìí. Ah, torí Ọlọ́run. Wẹ̀ bẹ́ẹ̀ mi ṣe wà yìí o lè bẹ́ẹ̀ mi dérò ẹ̀ wò. Kò sí bẹ́ẹ̀ wẹ̀, kò sí kan tẹ̀lé ṣe ẹ̀ lè bẹ́ẹ̀ mi dérò ẹ̀ wò.
Kí ló wí sí?
Ó sọ pé ẹ kúṣẹ́.
Oya. Fuck job.
Ẹ jọ̀ọ́.
Fuck job.
Ẹ jọ̀ọ́.
Start jumping.
Ẹ jọ̀ọ́.
Start jumping.
Ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́.
Start jumping.
Ẹ jọ̀ọ́.
Hey,
Ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́.
Wait, wait, wait. Stop, stop, stop. Diamond. Baba. Ọ̀bọ target wa yìí ni.
Òun náà ni.
Kí ló ṣe fáwọn sójà?
Àwọn pálábà ti padà sẹ́yìn ni ẹ̀. Ẹ kò sí problem.
Move, move, move.
Aláṣejù ojú ti wá jà o. Aláṣejù ká máa rántí ọ̀la, kọ́lá ẹni má bàjẹ́, ìwà tó lè ó máa bọ̀ ọ̀la ẹni jẹ́, torí àná ẹ ó ti bò ní ẹ jẹ́. Àṣejù o, àṣejù o, àṣejù o, àṣejù kò máa dá.
Máa lọ, máa lọ, ètò ṣe ti tó. Má fi kúnlẹ̀ pa mí, kí ló dé? Wọ́n bí sórin mẹ́ja ni.
Ẹjọ́, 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 mi ò ní ṣe bẹ́ẹ̀ mọ́, àṣìṣe ni o.
Àṣìṣe ni.
Ní ṣe bẹ́ẹ̀ mọ́. Mo yíwà mi padà látẹ̀ni. Ibi tẹ́ bá ń fi gbégbé mi sí báyìí, ibẹ̀ ló máa máa gbé. Ibi tẹ́ bá gbé yọ̀ mi sí báyìí, ibẹ̀ ni máa ṣó mi sí, ẹjọ́.
Ìwọ, ìwọ, máa lọ́jọ́. Àti wá wí tán, ó tún wá ń fi Ṣọlá ṣọ́ èmi. Ìyẹn tó wá ń fi kámẹ́rà sọ́fíìsì káàkiri. Ó rí pé mo bàjẹ́ gan. Má lọ. Wo, Tẹ́kọ̀dà. Wo dà, gbégbé kí ní jáde rẹ̀ fún mi. Gbé jáde fún mi. Wọ́n bí sórí mẹ́ja ni.
Torí Ọlọ́run. Má gbẹ́rù mi.
Gbégbé kí ní síta fún mi. Má jẹ́ tó má jẹ́ bí wa kò fẹ́ fà mí tán ya ni. Kí ló dé? Máa lọ ibi tó bá wù ẹ́ ni kò máa lọ.
Mi ò jẹ́ sọ̀rọ̀ mọ́ láyé mi, Láyé mi, mi jẹ́ sọ kankan.
Ibi tó bá wù ẹ́. Jẹ́ kó gbé bọ́tà àtòun àti bóyá kó mọ̀.
Ẹ lọ jáde kó ẹ lọ
jáde. Iṣẹ́ ló fi ṣeré yẹn o.
Ọlọ́run, ẹ má jẹ́ kó lé mi sí.
Àtọwọ́ àtẹrù.
Ọlọ́run, ẹ jọ̀ọ́.
Máa lọ, ó ti tó gẹ́, máa lọ.
Mo dárò, mo dárò, mo dárò. Ee, ta ni mo fẹ́ pè?
Ìyàwó pa mí, tó fẹ́ pa mí ní kí ló dé?
Yé, ibo mo fẹ́ kẹ́rù gbà? Ṣé mo fẹ́ lọ tí mo yín dájọ́?
Lórí gbogbo àwọn tó ń sọ ẹ̀, màá ṣẹ̀ wá kó wọn wọlé fún ẹ. Máa kó wọn wọlé. Ó yá, yá, gbé nǹkan, gbé nǹkan bọ́ta.
Ó jẹ́ kó pa mí, ẹ pa mí sí mi báyìí, ẹ pa mí, ẹ pa mí, ẹ pa mí.
Tó múdà kọjá lórí èèyàn kò fẹ́ kó múdà kọjá lórí òun gan. Ojú tí wájà o.
Ẹ ṣàánú mi. Ọmọ ẹ̀dá mọ̀, ẹ ṣàánú mi. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi. Ọmọ ẹ̀dá mọ̀, ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́. Ẹ ṣàánú mi. Ẹ ní ogun àkóbàtà, ẹ jọ̀ọ́. Ẹ̀yin ọmọ ẹ̀dá mọ̀, ẹ ṣàánú mi. Ẹ ṣé o. Ọgbọ́n, ẹ ṣé gan, ẹ ṣé gan. Ọgbọ́n, ẹ ṣé o. Ẹ̀yin ọmọ ẹ̀dá mọ̀, ẹ ṣàánú mi. Ẹ̀yin ọmọ ẹ̀dá mọ̀, ẹ ṣàánú mi.
Hello, hello, hello. Hello, Marado, ní sùúrù fún mi náà, báwo ló ṣe ṣe báyìí? Ọ̀dọ̀ Ahmed ló tọ́dọ̀ ni mo ń lọ, fẹ́ lọ play túṣu yẹn pa ni, mo máa tápa. Ẹ̀hẹ́n, ah, kódà gan ọ̀nà láti pè mí. Ó ní túṣu yẹn ní kí n tápa o, 1984. Ah, ó ló ṣúọ̀ jù. Bàmí sọ fún ẹ, màá lọ tápa ni gbogbo ẹ̀. Ah, máa ta o. Ah, máa ta mi ní tákẹ́, ẹ̀ṣẹ̀ ní máa ta.
Ẹ dákun, ẹ ṣàánú mi, Rọ̀bì Ọlọ́run.
Mo ní tákẹ́, ẹ̀ṣẹ̀, Too sure.
Ẹ dákun, ẹ ṣàánú mi, Rọ̀bì Ọlọ́run. Ẹ dákun, ẹ ṣàánú mi, Rọ̀bì Ọlọ́run. Ẹ dákun, ẹ ṣàánú mi, Rọ̀bì Ọlọ́run. Ẹ dákun, ẹ ṣàánú mi, Rọ̀bì Ọlọ́run.
Èló ni mo fún ẹ?
Ẹ dákun, ẹ ṣàánú.
Èló ni mo fún ẹ?
Owó tẹ fún mi rèé.
Ah, orí àbò ṣèrè, orí àlè mi fún ẹ. 500 mi fún ẹ o. 100 ni mo fẹ́ fún ẹ tẹ́lẹ̀. Bọ̀ mo ṣe mistake lọ fún ẹ ní 500 tó mo fẹ́ fi 500 lọ play lótò ni. Ọ̀yá bàbá fún lọ́wọ́ mi wàrà.
Owó tẹ fún mi rèé. Owó tẹ fún mi rèé.
Ọ̀nà ọ̀nà ẹ mo jáde, mo jáde, mo jáde, mo jáde. Ah ah, aláyé bàjẹ́ ni ẹ o. Sọ pé wèrè ni ẹ, wèrè ni ẹ, wèrè ni ẹ, olóṣì wèrè, aláyé bàjẹ́. Ọlọ́run kò bá ṣe. Mo fẹ́ fún lọ́nà náà níṣà. Mo wá lọ sí mistake lọ fún 500 naira. Eléyìí wà lọ ń gbé mi mọ́ ọ̀rọ̀ ọlọ́pàá fún mi. Orí bọ́, orí bọ́, orí bọ́ o. Aláyé bá. Ẹ ọlọ́run ń parọ́ mọ́ mi. Ayé máa bàjẹ́ ni. Wọ́n wèrè, wèrè, wèrè lóṣì. Aláyé máa bàjẹ́ ni.
Kí ló ń pè ní àṣejù?
Ẹni lówó lọ́wọ́ tó sọ pọ́wọ́ yẹn kò tó òun, ẹni tó ti kọ́lé.